Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, ètè ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kan tí ò bá jọ ní lójú o. Ẹ pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Tó ẹja tún máa kíra wa kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ètò kan tó ṣe pé kárí ayé ni wọ́n ti ń pẹ̀ǹgbẹ́ rẹ̀. Ìtàn Yorùbá náà ni ètò tó wà fún gbogbo ọmọ Yorùbá káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Ètò kan ni ò fún gbogbo ọmọ Yorùbá. Mo kí gbogbo wa o, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa, mo kí ọmọdé wa, mo kí àgbà wa. Mo kí wa kó àbọ̀ sí yàrá ọgbọ́n, yàrá ìmọ̀, yàrá ìtàn Yorùbá ní ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́ ti òní. Kó àbọ̀ lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ohun àkọ́kọ́ tẹ́ ẹ máa bá mi ṣe ni pé ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín ètò yìí kárí ilé, kárí oko, kó tẹ gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ níbikíbi tí wọ́n bá lè wà káàkiri tìbútòrò àgbáyé, kó tẹ gbogbo ọmọ Yorùbá lọ́wọ́. Tí a bá wo àkọlé tí mo fún ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ ní ìrọ̀lẹ́ òní, a rí wípé òní náà kò tí ì pẹ́ tí mo ètò yẹn parí. A sì máa ń sọ pé gbogbo nǹkan tó bá lè mú wàhálà lọ́wọ́, ká máa jìnnà sí i. Ẹ rí i pé ibi tí wàhálà ti bẹ̀rẹ̀, kì í ṣe pé àwọn ẹ̀yà gbogbo ẹ̀sẹ̀ máa ń gbé ní Ìlọrin tí wọ́n sì lè máa fa ọ̀rọ̀ láàrin ara wọn. Tí ẹni méjì tọ́rọ̀ bá kàn, tí wọ́n bá jọ ní ọ̀rọ̀, tí wọ́n bá jọ ń jà sí ọ̀rọ̀, tí alàgàtà ò bá bá wọn dá sí ọ̀rọ̀ yìí máa wà bẹ́ẹ̀. Wọ́n á máa bára wọn ja ìjà, òun kálukú ọmọ mẹ́rin wá, wọ́n á máa ja ìjà ìfẹ́, wọ́n á sì máa bára wọn ṣe. Ṣùgbọ́n nígbà tí ará ìta bá ti wá ń dá sí ọ̀rọ̀ ìjà náà, tó ṣe pé mo mọ̀ ń pa rẹ̀, èmi náà lè sọ̀rọ̀, èmi náà lè ṣe gbá kan ṣàwo kan, ó máa ń jẹ́ kí ọ̀rọ̀ tó fẹjú sí i.
Irú ẹ̀ lèyí tó ń ṣẹlẹ̀ nígbà tí ọ̀rọ̀ yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ ìtàn Ìlọrin ò ṣe ìtàn Ìlọrin, tí a rí tí bàbá wa Mudiru Markaz jáde ńgbà náà tí wọ́n sọ ìtàn Ìlọrin, léyìí tó jẹ́ wípé ó sì mú ọ̀wọ̀ọ̀rù wá jákèjádò àgbáyé, torí wípé ẹni tí Ọ̀yọ́ pọ̀lọpọ̀ wa, gbogbo ìlú kọ̀ọ̀kan ló máa ń ní ìtàn tí wọ́n máa ń pa. Ìtàn tó pé jù ní àwọn ìlú ilẹ̀ Yorùbá, ìtàn Ìbàdàn ló fẹ́ẹ̀ pé jù. Síbẹ̀ náà àwọn kùdìẹ̀kudiẹ bí táwọn ènìyàn bá sì ti jáde, lọ wo bí báyìí, lọ wo àwọn ẹ̀rí ní, lọ wo àwọn ẹ̀rí ní. Kí ló fà á ní pé Ìbàdàn kẹta tá a wà yìí, àwọn gbogbo àwọn jagunjagun tó tẹ̀, àwọn òyìnbó tó bá àwọn títí tẹ̀ rẹ̀ sójú wọn ń bẹ, àwọn tó sì bá àwọn ọmọ wọn náà ń bẹ, tó ṣe wípé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńgbà náà kò jẹ́ àjèjì fún wọn, tí wọ́n sì mọ bí gbogbo akitiyan wọn nígbà bó ṣe lọ. Ilé òjò jẹ́ àjèjì. Àmọ́ nígbà ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìtàn la sọ tí mo sì jáde ṣàlàyé pé bẹ́lẹ̀ ṣe rí ní ilé yóò rí báyìí. Eléyìí bó ṣe rí ni o, ìtẹ́ ẹ̀sọ́ yìí ò rí bẹ́ẹ̀, tó gba àdẹ̀ mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí wá. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó bá ti kúregbé tó ti kúregbè, ó yẹ ká dẹ́kun rẹ̀. Pàápàá àwọn tó tún wá fẹ́ máa wú ọ̀rọ̀ ilẹ̀ ẹ̀ jáde sọ̀rọ̀ ńgbà náà, kò sẹ́ni tó tiẹ̀ gbóhùn yín, kò sẹ́ni tó gbókọ yín. Ṣùgbọ́n ayé ti di ayé yí pé ó kálukú náà lè sọ̀rọ̀ ọ̀fẹ́ lóhùn. Ṣùgbọ́n ká wá rántí pé Yorùbá náà sọ pé ẹyin lóhùn tó bá bọ́ọ̀lẹ̀ kì í ṣe é kó. Ká tó wá máa sọ ìtàn ká máa fi rí dínkù ìran èèyàn, ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó. Kí n máa sọ̀tàn ní ìsìn kí n wá máa fi rí dínkù ìran mi, ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó tí a sì ní fọwọ́ yẹpẹrẹ mú. Mo fi ń rọ bàbá wo Olúwo tilẹ̀ Ìwó, àkọ́kọ́ ẹ bá wa kìlọ̀ fún Mufti Ìwó, torí pé táwọn ẹ̀ bá tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí wọ́n mẹ́nu àbùkù kan Islam bí ṣe ń bẹ̀rẹ̀ ní. Mo sì ń rọ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ bá wa kìlọ̀ fún Mufti Ìwó. Mo sì ń pé bàbá wọ Onírìṣà, ẹ bá wa kìlọ̀ fún Mufti Ìwó, torí wípé ntẹ́yìn ò bá mọ̀ èyí sọ, ntẹ́yìn bá sì fẹ́ sọ èèyàn máa ń ṣèwádìí ẹ̀. Ọmọ àlè èèyàn, olórí burúkú èèyàn, ìní máa ń fẹnu tẹ́ńbẹ́lú ìran rẹ̀, ní ọmọ fẹnu tẹ́ńbẹ́lú ìran rẹ̀. Àwọn kèfèrí tí ń bẹ nínú àwọn Fúlàní wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Tó bá di pé wàhálà dé, wọ́n jọ ń dáàbò bora wọn. Àwọn la máa ń pè ní bòròró, tó ṣe pé àwọn ohun èyí tí ẹ̀ bá wọn kírun, àmọ́ Fúlàní làwọn náà, wọ́n jọ ń dáàbò bora wọn. Táwa náà bá ń jẹ́ mùsùlùmí, tá bá ń jẹ́ kírísítẹ̀, tá bá jẹ́ àwọn tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ láàrin wa, àwa lè torí ẹ̀ máa fẹnu àbùkù kan àṣà àbí ìtàn wa. A lè torí ẹ̀ máa fẹnu àbùkù kan wọn. Kò sì sí ìlú kan ní gbogbo ilẹ̀ Yorùbá tó fi dé Ìlọrin táwọn oníṣẹ̀ṣe ò sí. Ó ń pọ̀ jura wọn láwọn ìlú kan ni. Dọ̀lọ́ ọ̀sẹ̀ wọ́n ń gbé eégún níwò, tẹ́gùn òjò dáàrin tí ó lọ sí ààfin Olúwo. Tẹ́nìkan ò sì lágbára lórí àwọn ìdílé tí wọ́n ń gbé ju pé a lè ṣe wáàsí fún wọn lọ, a lè bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, àmọ́ ẹ wá lọ bẹ́ẹ̀ lọ kọ́ ẹ̀kú wọn. Àti rí àwọn onífá ń bẹ ń bẹ. Ìlú Ìwó etí ẹ̀ ṣe ní tó tiẹ̀ wá pamọ́ níbi tí Ọ̀rúnmìlà lọ, gbogbo ojú odò ń bẹ lókè òrì ló ní níwò, èmi mójú mi débẹ̀ ni. Àwọn NEPA pa iná wa, wọ́n pa iná wa, ẹ jẹ́ á tún tan power bank. Wọ́n try náà láti àárọ̀, wọn ò tí ì paná yẹn láti àárọ̀ báyìí. Ẹ jẹ́ á tan, tí wọ́n bá ti paná àti ní ta máa ń tan. Ó ti mọ́ wàhálà Nàìjíríà la wà. Nàìjíríà ńlá wa, wọ́n sì tó lè bá wa tán kó tó di pé á parí ètò, kó tó di pé á parí ètò, wọ́n lè bá wa tán kó tó di pé á parí, torí àmọ́ bí a ṣe máa ṣe ń gbà mí. Mọ̀ pé láti ṣé wọ́n ti paná ìgan lónìí sá. Ah, tí mo tàn tẹ́lẹ̀ mo mọ̀ tó pa. Mi ò tí ì pa tẹ́lẹ̀ lónìí. Léyìí tó jẹ́ wípé òǹkálukú ń ṣe ẹ̀sìn ẹ̀ bó ṣe lágbára mọ́.
Ìjọ lè máa gbòòrò, a lè máa wá àyàn nínú ìjọ, a lè máa pèèyàn sínú ẹ̀sìn. Ọ̀tọ̀ ní ká pèèyàn sínú ẹ̀sìn, ọ̀tọ̀ ní à ń pèèyàn sínú ìjọ ló pọ̀ jù lónìí. Ń fẹ́ ká farabalẹ̀ wo fídíò yìí, ń sì máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n mo pe bàbá wo Olúwo tilẹ̀ Ìwó, ẹ bá wa pe Mufti Ìwó. Ń fẹ́ kí bàbá wo Olúwo ilẹ̀ Ìwó náà lọ wo ètò Mufti Ìwó tí wọ́n ṣe lónìí. Mo sì ń pe gómìnà wa Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, torí pé ìpínlẹ̀ Ọ̀ṣun awọnú ara wa púpọ̀, mùsùlùmí pọ̀, kírísítẹ́nì pọ̀, àwọn oníṣẹ̀ṣe pọ̀. Ẹnìkan ò sì ní máa ju òkò sórí ìrun wa Ilé Ifẹ̀ kẹwàá rò pa wàá gbẹnu dákẹ́. Bákan náà ẹni màá pe bàbá wa Ọ̀nìrìṣà náà. Bí mo ṣe ń pe bàbá wa kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó, mo dẹ̀ ń pe gbogbo ẹ̀yin orí adé pátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, torí àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò ọmọ oríwo. Kí ló dé? Bàbá wa Sheikh Ádámù sọ ìtàn ilẹ̀ Yorùbá, wọn ò torí ẹ̀ búran Yorùbá. Ẹnu tí wọ́n sọ ni pé àti ìnítàn tó yanjú nígbà náà sábà yí pé ìwé kan jáde ń gbà wọn, ìtẹ́ni ń kọ sínú ìwé. Ìbéèrè tí wọ́n sì ń bí ni wípé ṣé mùsùlùmí ẹlẹ́bọ làwọn ará Ilé Ifẹ̀ ni àbí Christian? Láti máa fi ìtànú Bíbélì gbé ìtàn Ilé Ifẹ̀ kémi ó tó wá jáde kí tó wá sọ pé rárá o, rárá o, kò papọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí ìmọ̀ wọn ṣe máa ń gbà náà wọ́n ṣe ń sọ̀rọ̀ òun ni. Ẹ má jẹ́ ń dá wa lágara, ẹ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀yọ́ kọ̀ọ̀kan, ẹ máa mú fídíò yìí, ń sì máa ṣàlàyé rẹ̀. Mufti fẹ́ bá wa sọ̀rọ̀ lórí tá a mọ̀. Ẹ jẹ́ kí Mufti tó bá wa sọ̀rọ̀.
Bisimilahi rahman rahim. Asalaamu alaykum wa rahmatulah barakatu. Lórí n tó ṣẹlẹ̀, ìta àkànfẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ìṣẹ̀lẹ̀ Ìlọrin táwọn èèyàn ń fà. Ṣé Ìlọrin ìlú Haúsá ni, ìlú Fúlàní ni, àbílẹ̀ Yorùbá? Bákan náà, aáwọ̀ tẹ̀rí tí ń lọ láàrin àwọn àfa, especially nílọrin náà. Wàhálà tí ń lọ láàrin àwọn oníṣẹ̀ṣe àti Ìlọrin. Ẹ̀yà wa, èyí tó kàn wá ń bẹ̀ tá a fẹ́ ká a fẹ́ pàkíyèsí wa sí, ẹ̀kọ́ tá a fẹ́ ká kọ́ níbẹ̀, òun lọ́kàn wa o, òun náà sì rèé. Ṣé Ìlọrin ìlú Yorùbá ni àbí ìlú Fúlàní?
Ẹ jẹ́ á gbọ́ ẹ jẹ́ á gbọ́ topic tí Mufti Ìwó mú, topic tí Mufti Ìwó mú.
Ẹ bá fẹ́ dáhùn question yìí gẹ́gẹ́ bí ńlá
Ẹ jẹ́ á gbọ́ topic. Sẹ́rí ibi tá a ti láṣìṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì, ìdílé míì ń bẹ nílẹ̀ Yorùbá tó ṣe pé wọ́n ń jẹ̀dí àwọn ìdílé àáfàá tí wọn kì í ṣe pure Yorùbá. À ń ní ṣòro ń bẹ̀ yẹn. Eléyìí lọ́pọ̀lọpọ̀ fi ń fi ojú sọ ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ pure Yorùbá. Ẹ wo topic tí àáfàá mú, ẹ wá já wo ohun tọ́lọ́ sọ pé ọbọ ní déédéé ká ṣe déédéé. Ṣé Ìlọrin o, ṣé ìlú Fúlàní ni àbí ìlú Yorùbá? Kí ni pẹ̀lú ọ̀rọ̀ títẹ̀ ń bẹ́ńlẹ̀ àtẹ̀ńbá ń fẹ́ àlàáfíà, kí ni eyín ní í ṣe pẹ̀lú kókó? Ṣùgbọ́n tó bá ti á ṣe pé wọ́n sọ̀rọ̀ náà, ẹ wá máa gbá àwọn ọ̀rọ̀. Kí dẹ̀ sì gbà àkọ́kọ́ ní kí n sì gbà kejì ní. Ṣùgbọ́n mi ń sọ pé tí ó dìgbà tíjọba bá tó dìde, tíjọba bá tó ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìjọba lórí ìtàn ni o, lórí àṣà ni o, tíjọba ṣe ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ìjọba. Torí pé láwọn orílẹ̀-èdè tó gbà tó fi dé Saudi, tó fi dé gbogbo àwọn Islamic country àtàwọn European country, oníwàásí ó register, ó mọ òfin tó yẹ kó sọ. Fàpèjúwe nísìnyìí, àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, a ní òfin tó dè wá ní tá a lè sọ ní tá a lè sọ ní. Ẹ̀rí táwọn ẹlòmíì bá pè má ti fẹ́ máa sọ̀rọ̀ pé ń bùyàn àbí ṣe gbá kan, ojú ẹsẹ̀ máa ti já wọn kúò, torí wípé òfin de ọ̀rọ̀ tá à ń sọ. Kì í ṣe pé kéèyàn kàn máa lanu lágbárí kọ́rọ̀ máa jáde kọ́ mọ́ bá làákàyè mu.
Ẹni tó nọ́mà, ẹni tí ò nídìí àti máa rojọ́, kọ́kàn máa dára rẹ̀ láàmú lásán. Question ni pé ṣéfẹ̀ gan, ṣé ìlú Yorùbá ni àbí Àwọn ọ̀ràn míì.
Ẹgbọ́n tí Mufti Ìwó, ẹgbọ́n bíi tí Mufti Ìwó ti mú ọ̀rọ̀ nígbà tó béèrè pé ṣé Ìlọrin o, ṣé ìlú Yorùbá ni àbí ìlú Fúlàní? Ibi tí Mufti Ìwó fò lọ láti Ìlọrin ni pé ṣé Ifẹ̀ gan, ṣé ìlú Yorùbá ni àbí ìlú àwọn ìran míì? Kí làbùsí tá a fẹ́ ṣe ń bẹ̀ yẹn? Kí làbùsí tá a fẹ́ ṣe?
Ẹ má máa fi kú ẹ̀sán orí ibú dá wà láàmú. Ní tí ń ṣe wá, ó yé wa sí. Ọ̀tọ̀ ní ìṣòro tó bá wa lórílẹ̀-èdè yìí, ọ̀tọ̀ ní tẹ́ fẹ́ máa pè wá sí. Kí lè fẹ́ fi ẹlẹ́yàmẹ̀yà sí? Ọ̀dà tí Ìlọrin bá jẹ́ ilẹ̀ Yorùbá, kí lè rè rẹ̀? Tí Ìlọrin bá jẹ́ ilẹ̀ Haúsá, kí lè rè rẹ̀? Yorùbá ń gbélẹ̀ Haúsá, ọwọ́ àrísìkí lọ́bẹ̀. Haúsá náà ń gbélẹ̀ Yorùbá, òun náà wà tí ó jẹ tí ó mú lọ́bẹ̀. Kí ni pọ́blẹ̀mù yín láti dá wàhálà lẹ̀ pẹ̀lú kwẹ́sẹ̀ yìí? Ṣé ilẹ̀ Fúlàní ni àbí ilẹ̀ Haúsá àbí ilẹ̀ Yorùbá? Kí la fẹ́ fi ṣe? Ọ̀dà kwẹ́sẹ̀ náà, ṣé ibo ni Yorùbá ni? Oòduà ọba àyàn nílé Ifẹ̀. Oòduà ṣe ọba àyàn nílé Ifẹ̀. Ó bá ọba 16.
Ẹgbẹ́ mi dákẹ́jà rẹ̀ lọ láì mọ̀ tán ọba 16. Inú kà máa bí mi gbà mí tí n bá gbọ́ táwọn ìlú mi bá ń sọ̀rọ̀. Bọ̀bọ̀ 16, Oòduà bọ́ba 16. Àwọn òkè ọ̀yẹ́ dákọ̀ àwọn ọba 16. Ìdẹ́ bá fẹ́ sọ èèyàn mẹ́rin wá. Níbo l'Oòduà ti wá tó fi ń bọ́ba 16 nílé Ifẹ̀? Bí ìtàn bá ti pẹ́, ìtàn máa dàrú gbogbo ayé ni. Ẹ lọ sọ́dọ̀ àwọn aládìísì, àwọn kọ́ làwọn gbélé, àwọn kọ́ làwọn gbélé, àwọn kọ́ lọ́rọ̀ ànábì lélẹ̀, àwọn kọ́ lọ́rọ̀ ànábì kọ́ lélẹ̀, láfi ní àdìsọ yìí, láfi ní dọ̀yìf. Kò sí gbogbo ayé pátá iná àwọn ti ní ìtàn tó wà controversial. Gbogbo ayé ni, kò síbì kan torí pé ọjọ́ náà ti pẹ́. Àti nímọ̀ kíkọ ọ́lẹ̀, mímọ̀ ọkọ mímọ̀ kà ń bẹ láàrin wa. Àṣẹ́kùbọ̀ rẹ̀ làwọn onífá ń lò. Lèmi fi sọ pé tẹ́ ẹ̀ bá mọ̀, ilé ẹ̀kọ́ tó ga fún wa ní Ifá. Tí wọ́n bá pe babaláwo kan wá láti Èkìtì, tí wọ́n pè kan wá láti Ìjẹ̀bú, tí wọ́n pè kan wá láti Gbọ̀ngán, tí wọ́n pè kan wá láti Ṣakí, tí wọ́n jọ tẹ odù Èjì Ogbè, Ọ̀yẹ̀kú, oríṣiríṣi odù tí wọ́n wù kí wọ́n tẹ̀, tí babaláwo bá wá àbí wọ́n da fá ńlẹ̀ ní babaláwo tó bá mọ fá yóò lè rí ìdí ẹ̀, yóò lè kà á, yóò sì lè kì, yóò sì lè ṣàlàyé ẹ̀ fún wa. Written and reading knowledge kan. Níbo l'Odùduwà ti wá? Odùduwà wá láti ibì kankan. Nínú odù fáwọn ló díá fún Odùduwà nígbà tó ń du oyè ilé bàbá rẹ̀. Wọ́n ní bó rúbọ yóò joyè ilé bàbá rẹ̀, bí ò rúbọ yóò joyè ilé bàbá rẹ̀. Níbo ló ti wá? Ìtò Odùduwà dàrú torí wípé nígbà tí wọ́n iná nígbà ní tó bá borí iní máa ń rí tàn pa. Àwọn ọmọ Lámúyẹ borí níwò, wọ́n lé àlè okùn Mádé Balógun àkọ́kọ́ wò. Nígbà tó lọ tó bá Bàdàn lógun, wọ́n pa àwọn ọmọ rẹ̀, wọ́n bá àwọn ọmọ rẹ̀ jà. Àwọn sá lọ sí Ògbùrò. Ògbùrò tiwájú odò ọba téèyàn bá ń bọ̀ ní ọ̀nà Lágùnbí ni kéèyàn tó téèyàn ó fi wọlé Ìbàdàn. Ògbùrò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìlú ìṣẹ̀ǹbáyé ni. Láti ibẹ̀ ilẹ̀ àwọn tí bá bàbá wọn lolúwo ṣe wá ránṣẹ́ sí Ògúnmọ́lá, ìní wọ́n fi sọgbọ́n tùúlẹ̀ ńbàdàn. Àrọmọdọ́mọ rẹ̀ náà sì ni Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tòní. Lámúyẹ ń pa ìtàn tí ń gbé torí pé kò sí Àlí níbò mọ́ Balógun Ìwó, àwọn sì máa sọ ìtàn tiwọn. Ọwọ́ akọ ẹni tó bá wá jókòó kọ́ wá wò pé èyí tí àwọn ọba Lámúyẹ sọ, èyí tí àwọn ọmọ Àlí sọ, èwo lójúlówó? Kí ló sì fàjà? Wọ́n ń kílèmù, kálukú ń kílèmù ráìtì ni. Àmọ́ iye ọdún tẹ́ ní Olúwo Lámúyẹ lò, ọdún tó lò láyé ni wọ́n ń sí pọ̀ mọ́dún oyè rẹ̀. Mo ti sọ, mo ti ṣàlàyé rẹ̀, mo ti ṣe breakdown rẹ̀. Ọdún tí Olúwo Lámúyẹ lò tó ń tí ń lò lò torí rẹ́kọ̀dù ń bẹ. Àwọn òyìnbó tó sì mọ̀ tí wọ́n mọ Àlí Balógun Ìwó Wọ́n mọ̀ pé èèyàn tó mọ́ lára tó pupa bíi mi ni. Bẹ́ẹ̀ náà ní ń jẹ́ nínú ìtàn Basọ̀run Gáà lọ́yọ̀ọ́ àti àwọn Aláàfin. Basọ̀run Gáà ń pa àwọn Aláàfin ni. Kí ló mú Basọ̀run Gáà máa pa àwọn Aláàfin? Àní fẹ́ béèrè ìtàn lókè ní pé ńjọ́ tí ààrẹ máa Aláàfin lu Olúkẹ́ ẹ̀gbọ́n Basọ̀run Gáà pa, jọ́nà wàhálà ti dé. Lórí rẹ̀ wọ́n pa Aláàfin Òjìgí, lórí rẹ̀ wọ́n pa Basọ̀run Yàmbá. Àwọn lọ kí Sàwọ́ tó bọ́ sórí Gáà. Gáà wá ń ránró ìránró rẹ̀. Igun tó bá borí ní máa ń rí tàn án pa. Ṣùgbọ́n olùwádìí ọ̀wá jókòó kọ̀ wá ní máa lanu lágbárí láì lo làákàyè kọ̀ wá máa rọ̀. Ṣé tí Islam sọ fún wa ni Mufti Ìwó bẹ́ẹ̀ sì ni fẹ́ máa tú fún wa yìí? Ẹ gbọ́n nǹkan ìyẹn farabalẹ̀. Àwa ní máa sọ ìtàn tó bá ní ròyìnròyìn nínú láti lè máa fi gbé ọ̀rọ̀ bí kò ṣe ìwádìí táwa bá gbé tiwa kà. Ẹ bá ní Yorùbá ò nítàn, mo máa ń sọ kò fẹ́ gbọ́ tàn. Ìtàn wa yanjú, ìtàn wa ò sì rújú. Tó bá yá ní ìsìn táwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní bọ́ta, tẹ́ bá wá ń bú wa, arọ́mọ tàwa tá a jẹ́ mùsùlùmí tá a sì jó òpìtàn. Ìníjọba gbọ́dọ̀ fi dìde. Ẹ̀yin àáfà, ẹ gbájúmọ́ tọ́lọ̀ ọ̀ràn yín, ẹ gbájúmọ́ tọ́lọ̀ ọ̀ràn yín. Dandan kọ́ ni ká ẹ sọ tẹ́ ẹ mọ̀. Ẹ ṣe wáàsí fún wa, ẹ pè wá lọ sálì jẹ́ náà, ẹ fàyè lẹ̀ fáwa. Ṣèbí wọ́n ní ìráyé sáńbẹ́ fún yín.
Kóhùn tó dé pẹ̀ládé tiẹ̀. Gbogbo àwọn ọmọ ibi tó mọ àwọn ọmọ tó dùn àti ibi tí wọ́n ti lọ tẹ̀dó tá à ń pè ilẹ̀ Yorùbá lónìí, kò sí nìkan kan mẹ́ tá a fẹ́ bá yàn. Kò sí nìkan kan tá a fẹ́ bá yàn. Ẹ má fi ìtàn tí ò ìtàn tẹ́ ẹ máa pa òun, Àlùkùránì ti parí ẹ̀, ó ti kọ́ wa lọ́gbọ́n. Ló fi jẹ́ pé Àlùkùránì ìwé àwọn ọ̀jọ̀gbọ́n ni. Ẹnikẹ́ni tó bá ti tẹ̀lé Kùránì, tó tẹ̀lé ànábì wa Muhammad, ìgbésí ayé ó rọrùn fún yóò lajú níbi táwọn èèyàn ti fọ́jú, yóò lóye níbi táwọn èèyàn ti lóye. Always wọ́n máa wà ní òmọ́lẹ̀, nǹkan máa hàn sí nígbà tí àwọn èèyàn máa wà ní òkò.
Ẹ wá já bí mufti léèrè kọ́ dákọ ibi tí Alukurani ti dákọ Ilé Ifẹ̀, kọ́ dákọ àwọn orílẹ̀-èdè ayé tí Alukurani dákọ. A wá ìmọ̀ Alukurani, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, ṣùgbọ́n wíwá ìmọ̀ ṣíṣètò Ọlọ́run ní pé Ọlọ́run gbélẹ̀. Ilẹ̀ Yorùbá ó tù fẹ́ ti ń bẹ ṣáájú ká tó bí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn òpìtàn ayé faramọ́, àwọn olùwádìí ìjìnlẹ̀ faramọ́, ghost DNA tí wọ́n ṣe wọ́n faramọ́. Bàbá Olúwo lẹ̀ wó kàwé, wọ́n jáde, ojú wọn là. Èyí tí Olúwo ń sọ kò yọ pọ̀lọpọ̀, èmi ò wá lè sọ bọ́rọ̀ mi wá ń wálé lábẹ́nú o. Àṣà wa àti ẹ̀yà wa ti wà tipẹ́. Lára àwọn ẹ̀yà tó ti pẹ́ lẹ̀yà Yorùbá, kìí ṣe pé ńgbà tí Islam dé la ẹ̀sẹ̀ wá dé. Gbogbo wíwáyé ànábì ó ń bẹ lábẹ́ 1500 years ni, torí pé yóò tiẹ̀ dín púpọ̀. Calculation ìjírá ó yàtọ̀ sí ti Gregorian calendar táwa ń lò, ó yàtọ̀ gédéǹgbé. Ń bẹ lábẹ́ 1500 years. Ẹ̀yin náà sì sọ ṣáájú ẹ lódùdúà, ẹ lọ́ bá àwọn kan lè fẹ́ ọba 16. Mo tiẹ̀ dúpẹ́ tẹ́ ẹ gbà pé orin wa confam ni, pé àsọ̀tàn lásán, pé tàn wa confam ni, pé ẹ gbà. Ṣùgbọ́n kè ṣáájú k'Odùduwà ó tó dé, apá kan ní 97 lọ́dọ̀ àwọn onítàn, apá kan ní 93 lọ́dọ̀ àwọn onítàn. Bí sì ṣiṣẹ́ máa ń bẹnu nínú ọ̀rọ̀ ìjírá. Àáfà Jackman jáde, ó ní kì í sọ oṣù Muharram ní ìjírá, bó ṣe wà lọ́dọ̀ àwọn onímọ̀ nù. Ìlú orin tó fi kí ànábì káàbọ̀ sọ̀lá ní Bádìrú tá a máa ń kọ Àwọn kan ní kì í ṣègbà tánàbì wọ sọ́ẹ̀sẹ̀ wọ Mẹ̀dínà nígbà wọn ti ogun Badri dé ni. Bẹ́ẹ̀ làwọn controversy ṣe máa wà lọ́dọ̀ àwọn tí wọ́n ń kọ nǹkan. Lọ́lọ́run fi sọ yí pé alukurani tẹ̀ ń wí o, afala yatadabbaruna al-Qur'an. Lọ́sọ̀ sọ pé ẹ̀ alukurani tí kì í bá sọ̀dọ̀ èmi Ọlọ́run ló ti wá ni, ẹ̀ bá máa rí controversy wọ̀ níbẹ̀. Ṣùgbọ́n èmi Ọlọ́run ọba ni mo sọ kalẹ̀, èmi náà mò ń dáàbò bò. Bí ó ṣe máa wà nù. Apá kan ní 97 làwọn ọba tó ti jẹ lótùfẹ̀, apá kan ní 93, tó ṣe pé ó kọ gbogbo wọn, a sì ń kó jọ, tó ṣe pé àwọn ọba Ifẹ̀ tá a ti rókọ wọn ti lé lọ́gbọ̀n. Ìkédù ìwé tí wọ́n kọ nípa Ifẹ̀, àmọ́ bó ṣe rá ọ̀rọ̀ bòmíì nu. Àwọn ní 16 tí ò yé Mufti Ìwó, àwọn ní ọba, ṣùgbọ́n Olúfẹ̀ yàtọ̀ sí ọba. Láàrin àwọn 16 wọ́n ti wá máa rotate, wọ́n máa yípo, wọ́n máa yípo, torí pé confederation nílé Ifẹ̀. Nígbà wọ́n dé Ifẹ̀ tá a wà lónìí, confederation ni wọ́n ń ṣe. Wọ́n wá ń yípo, wọ́n ń yípo, wọ́n máa yípo, wọ́n máa yípo. Ẹni tó bá jẹ́ ní jẹ́ Olúfẹ̀, ní jẹ́ Olúfẹ̀. Kìí sì ṣe gbogbo wa lọ́mọ Odùduwà. Ìwó ní sí Olúwo tilẹ̀ Ìwó, òun ń jẹ́ ọmọ Odùduwà lẹ́gbẹ̀ẹ́ kan, kìí sọmọ Odùduwà lẹ́gbẹ̀ẹ́ kejì, torí pé Lúwo Gbàgídà náà lọ́kọ tó bí Adékọ́lá Tẹ̀lú fún. Kìí sì Adékọ́lá Tẹ̀lú nìkan ló bí, kìí sí Adékọ́lá Tẹ̀lú nìkan ló bí. Kó tó wá ní kó máa lọ, tó yọ̀ǹda adé fún un. Lúwo Gbàgídà sí lóbìnrin kan tó jẹ nílé Ifẹ̀, ó sì fi ojú àwọn èèyàn wa, ó fi hàn mọ́ bó ṣe ẹlẹ́ẹ̀gbọ́n ní ń kọ́ yín, ó sì kọ́ wọn. Ààyò sí ìsí ìtàn Lúwo Gbàgídà, ìtàn tí gbogbo ayé ọ̀fẹ́ gbọ́ ni. Ọba obìnrin tó sì lágbára jù nínú ìtàn gbogbo tá à ń pè lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fojú àwọn èèyàn rí mọ̀ bó. Ipe gbogbo bí táwọn ọmọ Odùduwà wá lọ, wọ́n ń bá èèyàn ń bẹ̀. Kìí ṣe gbogbo àwọn tá à ń pè lọ́mọ Odùduwà lọ́mọ Odùduwà, ṣùgbọ́n rìjíìmù tá à ń lò kẹ́yìn, bó ṣe jẹ́ pé Ìbàdàn ilé Olúyọ̀lé ìta ń lò, bó ṣe jẹ́ pé Ẹ̀gbá mọ Lísàbí, bó tẹ̀ ṣe pé Sódẹkẹ́ ló kó wọn dábẹ́kúta tòní, Ẹ̀gbá mọ Lísàbí ni. Ṣé Lísàbí ọ̀tàn ìtàn Lísàbí ètí ìpọ́gọ́rùn ọdún 3 tó kúrò láyé? 18th century ní ìtàn Lísàbí. Bẹ́ẹ̀ náà ló ṣe pé wọ́n pe gbogbo ọmọ Ẹ̀gbá lọ́mọ Lísàbí nígbà táwọn ọmọ Ẹ̀gbá Aláké, Aké àkọ́kọ́ ńkọ́, ṣùgbọ́n ẹni tó tún fakọyọ nígbà tí nǹkan dàrú tó tutù, àgbà pé Lísàbí, àmọ́ tó fọ́mọ́ wọn lọ́wọ́ kí Sódẹkẹ́ àtàwọn ẹmẹ̀wà rẹ̀ ó tó wá gbé ìjọba kalẹ̀ lábẹ́òkúta kí wọ́n tó wá tuntun. Inú jẹ́ pé Ẹ̀gbá ọmọ Sódẹkẹ́ ni lónìí. Bẹ́ẹ̀ ló ṣe rí nínú ìtàn. Ọmọ Odùduwà pàpà wá lọ sí Ọ̀wọ̀, tí wọ́n sì jókòó ńbẹ̀, tí wọ́n gba orí ńbẹ̀. Àwọn tó sì ní ìlú ni wọ́n ń bẹ lápá ọ̀tún, àwọn ní Ìlóró lọ́wọ́. Àwọn yunwọ́n ẹ̀ sì sọmọ Odùduwà, wọ́n ń jẹ́ Ọlọ́wọ̀ Àrèrè, ìpìlẹ̀ ń jẹ́ ọmọ Ọ̀rúnmìlà. Bó o ló ṣe papọ̀ mọ́ Odùduwà? Gbogbo ibi tí wọ́n wá ń lọ, kí nìdí kò yé yín. Wọ́n wá ń bá àwọn èèyàn bẹ̀. Irú ẹ̀ lè yí tí Ọ̀rànmíyàn lọ ṣe ní ilẹ̀ Ìgòdòmígòdò, torí wọn ò tún débẹ̀ náà níbí yìí ní ilẹ̀ Ìgòdòmígòdò ìníbí yìí ní ṣáájú, wọ́n sì ti jẹ ọba 37 níbẹ̀ kí Ọ̀rànmíyàn ó tó lọ ní nǹkan bíi 11 century wọ 12 century kọ́rànmíyàn ó tó lọ. Nígbà Ọ̀rànmíyàn sì débẹ̀, ìmọ̀ fi ajẹ́lẹ̀ síbẹ̀ ìmọ̀ ń ṣẹlẹ̀.
Táwọn ológun bá gbàjọba, ẹni tó bá wù wọ́n, wọ́n lè yàn gẹ́gẹ́ bí gómìnà. Ọ̀rànmíyàn lọ, kò dúró ní main palace, outside palace ló dúró sí, torí lọ ṣètò lọ kílùú ó tò ó ní. Ṣùgbọ́n táwọn ológun bá dé, wọn a máa dọ́wọ́ wú, wọn a máa lọ́wọ́ agbára, wọn a máa gba ìlú ńgbà míì, torí àwọn èèyàn lọ wọnú ẹ̀jẹ̀ àwọn àti ìwà wọn. Ní tá a fi máa ń mọ ìran, oríkì, ìṣe, ìsọ̀rọ̀, ìhùwà, ìlà, àwọn nǹkan ìṣúra tó ṣe pé àwọn onímọ̀ ń wá nínú ilẹ̀ ni o, láàfin ni o, a máa fi mọ ibi tí ìran ti wá. Ní jẹ́ pé nínú ìran àwọn Ọbàtálá, àwọn Bìíní ní ń bẹ. Ìdí wa nù tó ṣe pé wọ́n á máa pín àwọn ajẹ́lẹ̀ káàkiri láàrin àwọn orílẹ̀, wọ́n á sì máa ní àwọn aṣojú láàrin ara wọn. Fún àpèjúwe, àwọn Ìfọ̀n pọ̀, Ìfọ̀n Ṣẹ̀pẹ̀tẹ̀rí wà, Ìfọ̀n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ìlú Ìlobù, Ìfọ̀n ń bẹ nípínlẹ̀ Oǹdó, Akẹ̀sán náà pọ̀ káàkiri. Àwọn fọ́n yìí, tẹ́ bá ti ń gbọ́ Olúfọ́n, Ìfọ̀n, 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 àwọn ọmọ Ọbàtálá nù. Olúfọ́n làkọ́bí Ọbàtálá, Olúfọ́n làkọ́bí bàbá Olúfọ́n ni. Wọ́n wá láàrin àwọn 16, 13 ni wọ́n, ó sì ní bí wọ́n ti di 16. Láàrin wọn náà ni wọ́n ti wá ń yí Olúfẹ̀ po kó tó wá kan bàbá Odùduwà. Tẹ́ bá lọ gbọ́rọ̀ nígbà tẹ́ ẹ̀ ní ṣèwádìí, tẹ́ bá délé Ifẹ̀, bàbá tó bí Odùduwà fúnra rẹ̀, àrọ́mọdọ́mọdọ́mọ Ọ̀rànfẹ̀ onílé iná tún wọn ká mọ̀ ṣe é ṣàjọ ni. Ìdínú tí Ṣàngó pàpà fi wá ní agbára iná. Onílé iná lọ̀rànfẹ̀ péré o, onílé orí òkè, onílé iná ni. Òkè Ọ̀rá sì ń bẹ́ńbẹ̀ dòní, tọ́pọ̀lọpọ̀ àwọn òyìnbó sì ti ṣiṣẹ́ ìwádìí níbẹ̀. Àrọ́mọdọ́mọ rẹ̀ ni, torí pé wọ́n ń ya ilé ẹni pé tẹ́ ẹ bá dé Ilé Ifẹ̀, àní tẹ́ ẹ bá mẹ́ béèrè, ẹ bá ní Yorùbá ò nítàn, kò fẹ́ gbọ́tàn. Inú fà pé tẹ́ ẹ bá dé Ilé Ifẹ̀, ẹni bá jẹ Olúfẹ̀ tàbí Ọ̀ọ̀ni lónìí, tó bá ṣẹ̀, ilé mọ̀lẹ́ wọn ti ń dájọ́ rẹ̀. Ọmọ Ọ̀rànfẹ̀ nìkan ló lè jókòó lórí àga. Bí bàbá wọ Ọ̀nìrìsà yóò bá létò bọ́ Ọ̀nìrìsà ṣe kàǹkà tó kò ní dádé wọbẹ̀, ilẹ̀ ẹlẹ̀ ni ó sì jókòó sí, ibẹ̀ wọn ó ti dájọ́ rẹ̀. A sì nítàn, a nípìlẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá mọ̀ tán, tẹ́ ẹ bá ń bínú wa pé a ògo ẹsẹ̀ wa bù wáyà báyìí, ìran wo lọ́lọ́run kẹ́ tó báyìí? Ẹ lọ wo documentary tẹ́ ń ṣe láìpẹ́, Bigger Than Africa. Nínú ìran èèyàn dúdú, ìran tó sì pọ̀ jù láyé ní Yorùbá. Ọ̀rọ̀ àsọgbẹnukọ́, èyí náà Google rẹ̀, over 80 million ní population wa tó ń bẹ ní Brazil, ká tó sọ Cuba, tí wọ́n DNA wọ́n sì ń fara mọ́ pé tó ilẹ̀ Yorùbá yìí náà nílé Ifẹ̀ yìí náà ni, ó tún Ifẹ̀ náà ni wọ́n. Ká tó wá sọ àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní Benin, ká tó sọ àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní Togo, ká tó sọ àwọn ọmọ ìyá wa tí ń bẹ ní Ghana, ká tó sọ àwọn tí ń bẹ ní Ivory Coast, ká tó sọ àwọn tí Burkina Faso, ká tó wá lọ sí Congo. Kò sì rújú pé ìpìlẹ̀ àwọn Bùrọ́nù nínú wa yìí náà ni. Àmọ́ ọjọ́ Ìsìláàmù ti pẹ́ láàrin wa, ń da ìtàn wa rú. Bó ṣe jẹ́ pé àwọn tí bàbá àwọn ètí ṣe gbabílà ńlá àṣírí abo gbabílà ńlá wọ Ìlọrin, nígbà tí Ìlọrin ṣe ń jẹ́ Ìlọrin, wọ́n bá máa pa àlọ́. Ẹ̀ ń sọ ìtàn Ìsìláàmù, ẹ̀ lẹ́ ń sọ̀tàn Ìlọrin, ìtàn Ìsìláàmù lẹ máa sọ. Nígbà wọn bá rí ibi tí wọ́n yí sí tí wọn ò rí, wọ́n wá ń da nǹkan rú. Ṣé gbogbo gẹ̀ẹ́sẹ̀tì èyí táwọn àwọn ẹ̀mí àtẹlẹ́ ń bìjà yìí, àní èmi challenge yín. Emir kan nílọrin kò tó bẹ́ẹ̀, mo tún sọ, emir kan nílọrin ò tó bẹ́ẹ̀ kó jáde kó sọ pé Ìlọrin èsè ilẹ̀ Yorùbá. Níjọ́ tí wọ́n ní kóúnjẹ ọmọ wọ gbogbo ilẹ̀ Yorùbá mọ́, Lọ́kọjà lókè lọ́wọ́n mọ̀ ti sí ọ̀nà wọn láti Kogi àti gbogbo Ìlọrin, ẹ̀bá àwélá wà ní gbogbo ẹ̀ lọ ẹlọrin o, ẹ̀bá àlọ́ ata o, ilẹ̀ Yorùbá ni yóò jọ gbọdọ̀ débi. Ìbọn yẹ kí wọ́n jó dé lọrin, kí wọ́n ní rárá o, láti Ọ̀tẹ́ ní kó jọmọ̀ tí máa lọ sísàlẹ̀ òkè lọ́hùn níbi tí wọ́n bá láti kẹ́yìn wà nílẹ̀ Tápà ni wọ́n ti pín in, ni wọ́n ti pín in. Yóò láwàá pa torí pé asáàfẹ́ sọ̀tàn. Ṣé tá a bá tí ìbalẹ̀ Yorùbá jẹ́, a lè polongo Islam báwọn bàbá wa ti polongo ẹ̀ lánàá? Tá a bá tí ìbalẹ̀ Yorùbá jẹ́, a lè polongo Islam. Ìlú tó ní mọ́sálásí tó pọ̀ jù nílẹ̀ Yorùbá, Ìbàdàn ni. Ẹ bá ń béèrè ta làwọn bàbá wa yọ kùmọ̀ sí o, ṣẹ́ǹtì ẹ̀ tó bẹ́ẹ̀ táwọn èèyàn fi ń gba Islam pẹ̀lú rọ̀wọ́rọ̀sẹ̀. Ẹ wo bí Ìbàdàn ṣe gbòòrò tó tóbi tó tóbi, tí àwọn nǹkan mèremère sì ń wọbẹ̀, population mùsùlùmí sì ń bẹ́ńbẹ́, torí Ìbàdàn ṣe ayéré, ìlú tó gbajúmọ̀ tó tóbi ni, tí wọn ò ní ẹsẹ̀ mọ́ júwe ẹ̀pẹ́ ẹjọ́ ìlú wo ní jẹ́ Ìbàdàn.
Kí ni kò wá sọ? Inna akramakum indallahi atqakum. Ọlọ́run ní àwa la dá yín, waja'alnakum shu'uba wa qaba'ila. A ṣe yín ní orílẹ̀-èdè oríṣiríṣi, a ṣe yín níran tí ò jọra wọn, àwa la ṣe yín bẹ́ẹ̀.
Ọlọ́run tó sọ yẹn wàá máa ti ń sọ.
Apá ṣe yín tó orílẹ̀-èdè yìí ọ̀pápọ̀ yẹn, tá a jẹ́ kẹ́ ẹjọ́ orílẹ̀-èdè kan náà, tá a tún ṣe yín ní ìran tó pé ìran wọn jẹ́ ìran kan náà. N tá a fẹ́ mú jáde rẹ̀ pé lè ta àrọ́fù ẹgbẹ́ ẹlẹ́rìí mọ̀, ẹlẹ́rìí mọ̀, afẹ́kẹ́ mọ̀ pé inna akramakum indallahi atqakum. Ẹni tí ó bá bẹ̀rù Ọlọ́run yín, òun ni ẹni àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, tó sì ń sọ
Kò sí kàkà tá a fẹ́ fi oríṣi kásàgbé lálàáfíà. Purpose of life kì í ṣe ká máa claim ìranù tó lè bí ogun. Gbogbo nǹkan tá a bá ti lè claim
á gbé lálàáfíà, ìyìn tó bá sì jẹ́ tó èèyàn, èèyàn ó béèrè. Á gbé lálàáfíà, á béèrè tó bá jẹ́ tó èèyàn. Níbo ló wà nínú àyá Àlùkùránì tẹ́ bá ti lè fi hàn mí pé tó ẹ gba dúkìá onídúkìá? Ẹ̀yin náà lẹ ká àyà fún wa ní ìsinyìí pé Ọlọ́run ló ń dá yín ní ìran ìran, Ọlọ́run sì dá yín lórílẹ̀‐èdè kẹ́ bá lè máa dára yín mọ̀. Ọlọ́run gan ti fi tribalism kalẹ̀ fún wa pé kóńkálukú ọmọ tribe ẹ o, ẹ mọ tribe yín o. Sọlọ́run tó ṣe wá ní dúdú, tó ṣe àwọn kan láyìnrìn, tó ṣe àwọn kan ní funfun, sọlọ́run ọ̀mọ tí ń ṣe. Ọlọ́run tó wá jẹ́ orújú, Ọlọ́run ló wá sí yín ní orílẹ̀-èdè, nation àti tribe, ẹ̀yà, kẹ́ ẹ bá lè máa dára yín mọ̀. Sọlọ́run ò mọ tí ń sọ. Tó bá wọ Ọlọ́run, Ọlọ́run lè ṣe gbogbo ayé ní dúdú, Ọlọ́run lè ṣe wá ní funfun. Ilẹ̀ ti yín ní ẹ̀yin dúdú lẹ́lẹ́lẹ́. A sì lọ rí ká sọ pé àwa ń bá àwọn Europe, àwa ń bá wọn jà sílẹ̀, àbá wọn jà sílẹ̀ Lárúbáwá. Ilẹ̀ ilé ẹ̀yin Yorùbá lẹ ní. Àwa lọ rí ká lọ máa jà sí tí èsè ti wa. Àwọn tó tiẹ̀ ti ya lára lára wa tó ti pẹ́, àfi wọ́n lẹ̀ wọ́n máa lọ. Àmọ́ ti wá ìlú tó ṣe pé gbogbo ìlú tó yípo ọ̀njẹ́lu Yorùbá, káàfáà tí sì ń pe rẹ̀ ní mufti sì ń sọ eléyìí. Ń ṣàbòsí fẹ́sìn ni àbí ń ṣàbòsí fúnra rẹ̀? Ìbéèrè tá a béèrè nù, ṣé ń ṣàbòsí fẹ́sìn ni àbí ń ṣàbòsí fúnra rẹ̀ àbí ń ṣe fúnra rẹ̀? Ìjà máa gbọ́ lọ.
Ti lè pariwo, tá bá ti lè wí jáde, tó bá ti lè affect nǹkan mẹ́ta, nǹkan yẹn kan kò rádaràda ni. One, nǹkan tó pé tá a bá ní ká máa pariwo rẹ̀, ó lè kọ́ sí ìsọ ẹ̀mí nù.
Ẹ̀yin náà wàá dákẹ́ ẹ̀ ní sọ.
Táwọn èèyàn máa jà, tí wọ́n máa para wọn, ẹ ti mọ̀ pé nǹkan yẹn nǹkan èṣù ni. Èkejì, nǹkan tá a bá tẹnu mọ́, tá a bá ń wí jáde, tá a bá ń pariwo rẹ̀, àwọn èèyàn ìfẹ́ tó ti wà láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
gbogbo àwọn tí bá láwọn ń ṣe Jihad ní ìṣètẹ́ bá ń lérí ogun, tẹ́ ń lérí pé ẹni dà ẹni kùmọ̀, a ti mọ̀ pé gbogbo ẹ̀yin àáfàá tẹ́ bá jáde tẹ́ ń pariwo jihad, nǹkan èṣù ní, kì í ṣe tọ́lọ́run ká máa para wa. Torí ẹ̀ ti sọ lè ṣe pé tó bá ti bá lè sọ, tó bá lè mú wàhálà wá ká máa para wa, nǹkan èṣù ni, kì í ṣe tọ́lọ́run. Èyí náà ti gbà báyìí.
Wọn ò ní fẹ́ràn ara wọn mọ́, wọn bá jọ máa gbé àwọn, wọn ò ní fẹ́ràn ara wọn mọ́. Tá a bá ti pàfẹ́ ẹ́, a ti pààyàn, ìpànìyàn àbí ìpa ìfẹ́, Ọlọ́run ọ̀fẹ́. Bí nǹkan tó pé tá a bá sọ jáde, ó lè tú àárín ọkọ àtaya, ó lè tú ìdílé, ó lè tú ìlú, ìlú tó ti wà papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè tú. A gbọ́dọ̀ jìnnà sí. Kí lẹ́lẹ́kẹta, nǹkan tó pé tá a bá wí, Àwọn èèyàn ò ní lè kójọ mọ́, wọn à ní lè dúró láàyè tí wọ́n wá mọ́. Ó ń kálukú ọmọ léra wọn tàbí kó yọra rẹ̀. Òun gbébì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ oríṣiríṣi ẹ̀yìn ẹlẹ́jẹ̀ ń gbé bẹ̀. Àmọ́ àwọn àtàkà tẹ́ ẹ bá sọ, àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ bá sọ, ó lè mú kẹ́ńtọ̀ tó kún ògbé bí mọ́.
Ẹ̀kọ́ máa lọ sí dandan ní
àwọn èèyàn kò tiẹ̀ sọ padà ẹ̀já kókó ń bí.
Àbí àbẹ́ ẹ̀ máa gbọ́ nǹkan, ẹ̀ máa gbọ́rọ̀ lẹ́nu Mufti Ìwó. Ṣé ń gbà parí ájì sáwọn ará Mẹ́kà já dúró wípé ah, mo wá ń lọ ájì, bó ti lọ pógójì ọdún, mo ò lè fún ọ ní citizen, wọ́n máa lé ọ padà ni. Báwọn ọmọ wa bá lọ kẹ́kọ̀ọ́ ní Saudi, tí wọ́n bá ti ń parí, wọn ò lé wọn padà, wọn ò torí ẹ̀ fún wọn citizen. Kó o bímọ sí Saudi, kó o bímọ sí Mẹ́kà, kó o ṣe pé Kaaba ló bímọ sí, wọn ò lè torí ẹ̀ fún wọn citizen. Sáwọn àwọn èèyàn ń gọ̀, àwa wálẹ̀ wàá máa gbé mọ́ abẹ́ẹ̀tẹ̀ máa wo Mufti Ìwó, ṣébi tójú ti làdé yìí, ìjà máa gbọ́rọ̀ bọ̀.
Ìjọgbépọ̀ kó déèwọ̀. Gbogbo ìjọgbépọ̀ yìí, ọ̀nà ìgbésí ayé ni, torí tá a bá ti jọ ń gbépọ̀, á lè jọ ṣera wa láǹfààní. Ìfẹ́, ọ̀nà ìgbésí ayé ni. Ìsẹ̀mí àlàáfíà, àlàáfíà kọ́mọ́sógún, ọ̀nà ìgbésí ayé ni. Kwẹ́sàn wípé ṣé Yorùbá ló ní Ìlọrin àbí Fúlàní? Ẹ fẹ́ dá ogun lẹ̀ níbi tí àlàáfíà wà ní. Ẹ fẹ́ túlù tó ti ṣe kíni, tó ti dìlú. Ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn kan yẹ pé wọ́n fẹ́ ara wọn kọ́ mọ́ fẹ́ ara wọn mọ́. Ẹ fẹ́ kọ́ ipá àti ń bára wọn gbé. Ìran kan lẹ́rù bọ́ wà ńlọrin ni. Ìran tí ń bẹ nílọrin tí Àfọ̀njá gan bá àti ẹlòmíì tí èsì Àfọ̀njá, ó tóbi mẹ́rin. Ẹ ṣe kí n sọ̀rọ̀ ọ̀kan fún yín. Yorùbá tẹ́ ní ó lọ sí Ìlọrin, ó níbi tó náà ti lọ o. Bí àwọn tó lọ látọ̀yọ́ àbáwọn tó lọ látògbómọ̀ṣọ́, iná ẹ̀ lẹ́ ń pé lẹ́ fi pé Ìlọrin lu yín o. Ló fi jẹ́ lu yín, ibo lu yín, ibo lu ẹnì kankan tó Olúwa nílẹ̀. Allahu ló nílẹ̀, Ọlọ́run ló nílẹ̀. Lillahi al-ard, lillahi ma fi samawati wal ardi, òun ló dálẹ̀. Bọ́lá bá wá fàwọn èèyàn sí orí ilẹ̀, ìtumọ̀ ẹni pé yóò
Mufti Ìwó, alábòsí nìyí, alábòsí nìyí, alábòsí aláìdáa nìyí, alábòsí nìyí Mufti Ìwó. Lillahi máa fi samawati wà máa ń fil ardi, Ọlọ́run ló ní sánmà àtilẹ̀ àgbà, ṣèbọ́lọ́run ló nílẹ̀. Ọ̀yá o, gbogbo ẹ̀yin ẹlẹ́bọ o, gbogbo ẹ̀yin oníṣègùn, Ọlọ́run ló nílẹ̀, ẹ̀já lọ Saudi Arabia o. Àbọ́lọ́run kọ́ ló nílẹ̀? Só ṣeé ṣe á sì máa sọ̀rọ̀, á sì máa gbàgbé páwọn làákàyè ní gbọ́ wa. Ọlọ́run ló nílẹ̀, bẹ́ẹ̀ ni. Nígbà wo lọ́lọ́run ti fún àwọn kan? Ọlọ́run láwọn fi ń ṣe àrólé sórí ilẹ̀. Tọ́lọ́run ti sọ̀rọ̀ Àlùkùránì pé a dá yín ní ìjọ àti ìran àtorílẹ̀-èdè kẹ́ ẹ bá lè máa dára yín mọ̀. Ọlọ́run ò tún wá dúró, Ọlọ́run á tún wá fún yín ní ìlànà ìjọsìn yín àti òfin yín. Gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan la fún. Ọlọ́run ní tí mo bá fẹ́ ni o, mo lè ṣe yín ní ẹyọ kan, ṣùgbọ́n mi ò ṣe yín bẹ́ẹ̀. Òfin Amẹ́ríkà ò papọ̀ mọ́ ti France, ti Germany ò papọ̀ mọ́ ti Egypt. Bọ́lá ń ṣe ṣe òfin nu káàkiri, Ọlọ́run ló ti clear rẹ̀. Ibi tí wọ́n bá sì ti ń lo òfin ṣẹ̀ríà, wọ́n ń lò ń bẹ̀. Ibi tí wọ́n bá ti míìsì òfin ṣẹ̀ríà máa àrònú ṣe gbà eléyìí lágbára, ẹja àfilẹ̀, wọ́n ń lò ń bẹ̀. Torí gbogbo òfin, èyí tó burú jù ní kéèyàn pààyàn. Ọlọ́run tó sọ náà Kùránì pé gbẹ tẹ́ni tẹ́ ń pààyàn rẹ̀ bá lòun forí jọ ń tàn kó sanwó ìtanràn owó ẹ̀mí, torí pé Ọlọ́run ní pé ìkẹ́ mi borí ìyà mi. Ọwọ́ à ń sọ̀rọ̀ nípa pé Àfọ̀njá gan ọba àwọn ìran mẹ́rin ní Ìlọrin, ibì kan ló ti wá. Níbo ló ti wá? Alábòsí nìyí. Ṣèbẹ́ sẹ́lẹ̀ kétíra bàbá wa Sheikh Ádámù tó kọ nípa ìtàn Ìlọrin. Bẹ́ẹ̀ bá kéré lọ́jọ́ orí, ẹ sáà ẹ bá tíra. Ọlọ́run ò fábòsí, torí pé a ti mú kinní ìmọ́ra tó. Ọlọ́run ò fábòsí. Bó sì ti sọ ìtàn Ìlọrin, ẹ lọ wo gbogbo ìlú tó yí Ìlọrin po, ìlú Yorùbá ni. Ẹni tó fẹ́ la ìjà ìní fi ìtàn ṣègbè. Àwọn tó ń jẹ́ Ìgbómìnà, àwọn làwọn Tápà ń yọ lẹ́nu. Ilà àwọn Tápà wá ránṣẹ́ lọ bá láàfin tó lágbára. Láàfin ti gba gbogbo ilẹ̀ láyé Aláàfin Òjìgí.
Ọ̀yọ́ ọ̀gbá náà sì ṣáájú Ọ̀yọ́ tòkè Jẹ́bà ni. Nígbà tí ń bọ̀ ló jẹ́ pé Ṣàwó ní Ládẹrin dé sí. Láti Ṣàwó ni wọ́n mú lọ ibi tó tulẹ̀ sí. Tẹ́ bá wo láti ibi Ṣàwó dé ààfin Emir Ìlọrin, tààrà ni. Ibi tí post office Ìlọrin wà, àwọn Gànmọ́ ló níbẹ̀ tí ń jẹ́ Ìgbómìnà. Ìlọrin kéré púpọ̀, wọ́n sì nílẹ̀ débi pé ààlà ẹnu ààlà àwọn Ìgbómìnà ni wọ́n fi wọ́n sí. Wọn ò fẹ́ kí wọ́n gbé ogun wọnú ìlú. Ẹ rí i pé náà níjọba máa ń ṣe ẹ̀yìn odi ìlú, wọ́n máa ń kọ́ bárẹ́kì ológun sí. Wọn ò fẹ́ kí wọ́n gbógun wọnú ìlú, kí wọ́n mọ̀tò bá máa dá wàhálà lẹ̀. Ìjọba fẹ́ sọ ìlànà ogun àti ètò ogun nínú ilẹ̀ Yorùbá ni màá ṣàlàyé gbogbo yòó tí ó yé wa. Ìní wọn wá jẹ́ wípé ààlà Ṣàwó tí ń jẹ́ Ọ̀yọ́ máa la Ìgbómìnà àwọn Ganmọ. Ibi tí Ìlọrin wá wà gangan fúnra rẹ̀, Olúgbọ́n Mákin lóní, Sáàkin lónìí. Olúgbọ́n Sáàkin lónìí ilẹ̀ ẹbẹ̀. Òun sì bá Oníkòyí pààlà, ó sì bá Olú Òjé pààlà, ó sì bá Àrẹ̀sà pààlà. Àrẹ̀sà náà sì ń jẹ́ méjì: Àrẹ̀sà Adúwà, Àrẹ̀sà Apá wà, Àrẹ̀sà dúdú, Àrẹ̀sà pupa. Táwọn ọmọdé tí wọ́n sì jáde lára wọn, Ìgànmọ́dé sì ń bẹ nílẹ̀ Àwórì. Ilẹ̀ nu Olúgbọ́n ló nílẹ̀ ibi tí Ìlọrin wà. Gbogbo ilẹ̀ Olúgbọ́n náà sì wà ń bẹ ní apá ẹkùn òsì Ọ̀yọ́. Àwọn ni wọ́n gbà ní pure Yorùbá Ọ̀yọ́ tẹ́ dọ́dọ̀ Oníkòyí tẹ́ débẹ̀ o. Nígbà tí Àfọ̀njá dé, gbogbo ibẹ̀ náà wọ́n ti dá ọmọ ogun jọ fún un, torí ẹ̀ṣọ́ Aláàfin ni gbogbo wọn. Nígbà tàfọ̀njá náà ṣẹlẹ̀, torí pé ti Ládẹrin àkọ́kọ́ ti ṣáájú. Ìlọ́fà gbígbìyẹ tí wọ́n gbè yẹ confederation tí wọ́n jọ ń ṣe lẹ́kùn bẹ́ẹ̀ lórí agreement tẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀. Kí ló dé tí Àfọ̀njá gan fi gbìyẹ́? Kí ló dé tí Àfọ̀njá fi ráyè láti fi gbìyẹ́? Bí èèyàn bá fẹ́ fa wàhálà, yóò ní owó lọ́wọ́. Owó, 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 yóò ní owó tó tówó lọ́wọ́. Irú ẹ̀ ni tó pàpà wá fa ìjà láàrin Tóyèjẹ Àkàndá Alébíoṣù Kakanfò Ògbómọ̀ṣọ́ àti Tìmì Ẹdẹ Lágúnjú Ẹdẹ, torí wípé ìsákọ́lẹ̀ tó ń gbà, ẹni tó bá fẹ́ wọlé Ìjẹ̀ṣà, ẹni tó fẹ́ wọlé Ifẹ̀, àbẹ́fẹ́fẹ́ wọlé Yorùbá, ìsákọ́lẹ̀ tó ń gbà tó rẹ́ Aláàfin ló nílẹ̀ dé Ẹdẹ, àwọn Ìjẹ̀ṣà ló nílẹ̀ dé Òṣogbo. Baálẹ̀ là ń jẹ lẹ́dẹ, baálẹ̀ là ń jẹ lóṣogbo, wọn èé sọba. Ṣùgbọ́n ìjẹ́ baálẹ̀ wọn, àwọn kan ní ẹ̀tọ́ sí akoro tó rẹ̀sọ́ ni ìrẹsọ pé alákoro kan kì í ságo, àmọ́ kò ní kì í sadé. Ilé ń jẹ́ wípé owó oníbodè wọ́n ń gbà. Sẹ́ẹ̀sì mọ̀ pé Ládẹrin ti wà ní ààlà ilẹ̀ Ìgbómìnà, orí ilẹ̀ ibi tá a sì palẹ̀, tá a palẹ̀ fún sí pé kó dúró sí, Olúgbọ́n lónìí. Gbogbo òsákọ́lẹ̀ Ògbómọ̀ṣọ́, gbogbo agbègbè rẹ̀ tẹ́ẹ̀dé Ìlọrin, Olúgbọ́n ni wọ́n ń dájọ́ fún. Ẹ máa dé o. Àwọn Ìgbómìnà, àwọn tapá bí wọ́n láwọn ọba wọn, ṣùgbọ́n lórí ọba Ìgbómìnà ìpìlẹ̀ ní Ọ̀ràngún Ilé-Ìlá. Ogun àwọn Bìíní sì jà wọ́n máwọn Èkìtì tó fọ́ wọn. Ní ìgbà tí ogun fẹ́fẹ́ tẹ ló, ogun Ọ̀yọ́ fẹ́ tẹ lórí ba, ó sá lọ sáàrin àwọn Èkìtì. Ìlà wọn kan fi ń sin àwọn ìlà mọ́ wọ́n sì wọ́n mú mọ́ àwọn Èkìtì. Ṣùgbọ́n dálẹ̀ tí wọ́n yàtọ̀. Ládẹrin wà ń bẹ̀, wọ́n dáàbò bò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun.
Kò lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ẹni tó ń gbé capital mọ́. Sẹ́mọ̀ níṣẹ́ ọmọ tá a bí sàbújá, tá a tọ́ làbújá, kódà káwá ní kọ́ máa gbé kò bẹ́ẹ̀ kò ṣe dáa tóun, kò lè dàbí capital. Káwá sọ pé kó wá máa gbé nìbàdàn, ká tó wá sọ pé irú ẹni bẹ́ẹ̀ ó máa lọ sí irú Ìkirè, kò láǹfààní ọlá capital bí Tìmì Àgbàlé náà ò ṣe láǹfààní ọlá capital ọjọ́ sí tó bí òun náà nú. Wọ́n wà lórí rẹ̀, wọ́n ń gba ìsákọ́lẹ̀ tó bá ti gbàjọ àwọn ó jẹ́ bí oníbodè. Olúgbọ́n náà yànyàn tí wọ́n bá ti gbà ọ̀dọ̀ Olúgbọ́n Ládẹrin o kò lọ sọ́yọ́ direct. Ọmọ ọlá ni, ọmọ ọba ni o. Ṣùgbọ́n Olúgbọ́n, tí nǹkan bá fẹ́ dojúrú, sẹ́rí ọgbẹ́ bá ní Yorùbá ò ní tán iná ní nǹkan fi ń bàjẹ́. Àbírú kí la wá kàn lọ́wọ́ ẹ̀yin ìjọba wa yìí? Ẹ dákun, ẹ ṣàánú tán. Tí nǹkan bá fẹ́ da ojúrú nílẹ̀ Yorùbá fún Aláàfin Ọ̀yọ́, ẹjọ́ Olúgbọ́n ó dé ni, torí pé ibẹ̀ lọ ilé ọgbọ́n. Oníkòyí níṣẹ́ tiẹ̀, Àrẹ̀sá níṣẹ́ tiẹ̀, Olúòjé níṣẹ́ tiẹ̀. Mo ń wo ètò kan lánàá ní orí lórí prógámù nígbà tí ọba Àbíbọ̀ ọba ilé ogbó tí wọ́n lọ sórí ètò, tẹ́nìkan wá ń sọ ìtàn láti Ìwó, tó ní Ìwó láti Ìwó, ọba Àgùn àbí nǹkan làwọn lọ bá pààlà. Èyí tó orí kà nínú ìwé tó kà ní òye ọba Àgùn kọ́. Láti ọba Àgùn, Awó ìlọba Àgùn bá pààlà. Ìlú ìṣẹ̀ǹbáyé lawó, ìlú ìṣẹ̀ǹbáyé lọba Àgùn. Ìwó ọjọ́ wo? Ìwó èèpẹ́. Ọba Àgùn àti Awó ló ti pẹ́ àti Àrà. Tẹ́yìn bá ń lọ séjìgbò níbi oríta Ẹdẹ, tẹ́yìn bá ń lọ séjìgbò, ọ̀nà tẹ́yìn bá ń bọ̀ láti Ìwó lèyìn ó sì tètè kan ọ̀nà ìlú Awó. Àwọn ni wọ́n ránṣẹ́ lọ bá Aláàfin Ọ̀yọ́ ní ìgbà tí àwọn Ìjẹ̀ṣà rárá ń dà wọ́n láàmú. Iná fi gbé Tìmì dìde tọ́lọ dúró síbi tá à ń pè ní Ẹdẹ. Awó ló nílẹ̀ ẹbẹ̀. Ìjọba bá sì fẹ́ máa máwọn ẹgbẹ́ irú ẹ̀ wá, ìmọ̀ mọ́tò wá pẹ̀lẹ́rìí ní kí wọ́n máa lè ọ̀rọ̀ ní jáde lẹ́nu mi. Ànítàn Yorùbá, èmi gangan nìtàn. Ọlọ́run ló fi rán mi. Ẹ rí i pé mo sì sọ ìtẹ́ bá rán lé òǹkálukú kó mójútó. Sétàn yìí, ogún mi ni, ogún àwọn baba ńlá mi ni. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ìtàn àìmọ̀ bá a ṣe ń bá nǹkan bọ̀. Nígbà táwọn èèyàn sọ bìí ní kinní kan, àwọn náà sọ ń bẹ̀. Mo sì ń padà bọ̀, mo sì ti sọ several times. Tó bá kú Aláàfin, tó kú Ọ̀ọ̀ni, tó kú ọba Bìíní, ó ń kálukú mọ bí ẹ ṣe ń jókòó. Ẹ wá túmọ̀ jókòó wọn fún mi. Èyí tẹ́ sì ń tilẹ̀kùn mọ́rí ṣe tẹ́nìkan mọ̀ láàrin wọn bẹ. Ó ń kálukú lè máa sọ lẹ́yìn èmi làgbà, èmi làgbà. Tó bá kú wọn, ó kálukú wọn mẹ́jẹ́ ń wárí fún. Ládẹrin wa ń bẹ̀ ń bẹ̀. Bàbá wa Sheikh Ádámù náà sì kọ sínú tírà wọn ipe Ládẹrin o, Ládẹrin o, òun ló tẹ Ìlọrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé táwọn pòfẹ́sọ̀ kọ ìbẹ̀ǹbẹ̀ ìbẹ̀ nínú gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin. Àwọn Fúlàní Ìlọrin, gbogbo gẹ̀sẹ́ẹ̀tì Ìlọrin tí ń bẹ ní láìbírì, wọ́n rà á, ìmíì wọ́n jí, wọ́n dáná sun. Èyí tá a wá gbà British Museum, àpòsè jíbẹ̀ náà ni wọ́n ti lọ jí la fi wá sí photocopy lójú wà ń ta. Nígbà tá à ń ṣe àdéhùn láàrin ọdún 1893 wọ ọdún 1897, tẹ́ ń kọwọ́ bọ̀ ìwé àdéhùn, kálukú ní rojọ́, tó ń kálukú ń sọ tiẹ̀, táwọn òyìnbó sì kọ́lẹ̀ gbogbo ogun nílẹ̀ Yorùbá. Àwọn òyìnbó ṣe wàhálà gan, wọ́n ṣe wàhálà gan lórí ọ̀rọ̀ wa. Gbogbo ogun nílẹ̀ Yorùbá wọn lọ bá, tó ń kálukú sì sọ tiẹ̀ kó tó wá di pé gbà wọn. Èyí tí wọ́n sì ṣe láyé àwọn òyìnbó tí wọ́n gbé gèsè tilẹ̀, ẹsẹ̀ gbàgbé pé wọ́n lé ẹ́míà lọ Ògbómọ̀ṣọ́, tọrọ pọ̀, táwọn ọmọ Àfọ̀njá dìde, tí gbogbo Yorùbá dìde pé a Aláàfin tẹ̀sí ṣe, ó sì ń fìyà jẹ wá nílùú wa, àwa dàbí ẹrú rẹ. Wọ́n kọ́, àwọn òyìnbó sì gbọ́, wọ́n sì gbé ẹ́míà. Nígbà wọn ò gbé ẹ́míà sá, wọn ò ṣe gbé lọ Sókótó, Ògbómọ̀ṣọ́ wọ́n gbé lọ kí wọ́n tó wá yanjú ẹ̀.
Wọ́n dá ní jọ́nà lọ́hùn. Ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin, ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin. Àmọ́ ńgbà wọ́n parí ẹ̀ tí emir sì sọ pé òun ó sọwé agbẹjẹmọ́wọ́, àwọn náà wọ́n tún dá orin kíkà àbọ̀ yìí pé ọlá ẹ̀mí, ọlá Álímì dé sí lọrin, iyì Álímì dé sí lọrin. Wọ́n sì parí ẹ̀hún, kálukú sì jọ ń ṣe, torí pé ìran Yorùbá máa kọrin bú ọba, wọn a máa julé alágbára lóko, wọn a máa ju ààfin lóko. Gbogbo ayé náà ló sì wà. Wọn a máa kọrin bú ọba. Tí wọn bá sì ṣe tiwọn, àwọn náà wọn ò tún kọrin kì í. Orí èèyàn wọn wà tí Ládìrín fi kú. Nígbà Ládìrín kú, Pàṣín ọmọ rẹ̀ gbà. Nígbà Pàṣín wá gbà, ẹ wo ibi tó ń wá o. Gbogbo ìsákọ́lẹ̀ tí ń wá, cross road ní Ìlọrin wà. Gbogbo ìsákọ́lẹ̀ tí ń wá, àwọn tí ń bọ̀ láti ọ̀nà Ẹ̀gbá tí wọ́n ń bọ̀, àwọn tí ń bọ̀ láti ọ̀nà ilẹ̀ Gbómìnà tí wọ́n ń bọ̀, gbogbo àwọn ẹkùn òsì yòókù tí wọ́n fẹ́ lọ, cross road tó wà tó ń gba ìsákọ́lẹ̀. Gáà ti wá di kanranjẹ́gbọ̀n. Ẹni Pàṣín wá sọ pé rárá, òun ò ṣe tiẹ̀. Ní wọ́n wá fi ogun lé e. Ogun tí wọ́n fi lé e, wọ́n lé e lọ sí ìlú Ọ̀là. Ọmọlọ́lá sọ̀wọ́, ọmọ awíkéjidé, ọmọ afọ̀kójòrọ̀, òjò ọ̀bá mi lọ́nà kí n pòṣé rí. Ìlú Ọ̀là, ìlú ìṣẹ̀ǹbáyé tẹ́gbẹ̀rún ọdún 2 3 ti lọ lórí ẹ̀ ní orílẹ̀ ńlá ni, kó tó máa kéré, kó tó máa kéré, kó tó wá kù bó ṣe kù. Òun àtolówó òdùrùkú wọ́n sì jọ mú nǹkan lẹ̀. Ọ̀là ìlò ń wá sá lọ. Basọ̀run Gáà ni wọ́n lè lọ bẹ̀. Àwọn èèyàn ti sá kúrò nílọrin. Ọ̀dà o, ọlọ́lá ní pé ìyìn lè gbọ́ ọ́. Irú ohun tó pàpà wá ṣẹlẹ̀ tí ìtàn sọ nígbà Aláàfin Awólẹ̀ àtàlápòmù tóun náà sá lọ Ilé-Ifẹ̀, tọrọba aládé tó lè gbánú àwọn tí Basọ̀run Gáà sì rán lọ, wọn ò lè pa ọba Ọ̀là, torí pọba aládé ìṣẹ̀ǹbáyé ni, wọn ò lè pa, ó lè gbà á. Torí pé tẹ́ bá lọ wọnú Bíbélì, wọ́n ní tẹ́ bá ṣẹ̀, àwọn ìlú aláàbò tẹ́ lè sá lọ ní kankan. Irú ẹ̀ mọ́ wà téèyàn bá ṣẹ̀, ọmọdé tó bá ti rágbàlagbà yóò ṣáájú àgbàlagbà. Yóò bó ní sọ́wọ́n a máa nà mọ́ mi lára ni, a sì máa ń tijú ara wa, ó sá lọ ọbẹ̀. Ṣùgbọ́n wọn ò lè kógun wọ̀lú, àmọ́ àlejò ilé rẹ̀ tì í ta. Wọ́n gbé fodò kan lọ́la, wọ́n lọ fi pamọ́ bẹ́ẹ̀. Ibẹ̀ náà wọ́n ti ní tó kò sí tí ó ṣe, tí wọ́n ti pa, tí wọ́n sì gé orí rẹ̀, wọ́n lọ gbé fún Gáà. Nígbà wọ́n gbé orí rẹ̀ lọ fún Gáà, apá kan nínú àwọn tó tẹ̀lé Gáà wá, wọ́n dúró. Tẹ́ ẹ̀ bá mọ ìdí àwọn kan dúró sí Ìlọrin, torí wípé kí ni a mọ̀ wo ọwọ́ tẹ́ fẹ́ wú. Ìgbà wa lọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn òjò òṣekúṣe sẹ́tọ̀ sí òṣekúṣe ṣe gbọ́. Ìgbà lọ̀rọ̀ tán wọ́n jáde kí alùgbìn fóòṣà kóhùn ó tó wá dìde láti lọ lé òjò òṣekúṣe kúrò níbẹ̀. Alùgbìn fóòṣà ọmọ pàṣìṣì ni. Alùgbìn fún òòṣà, alùgbìn ní àkékúrú rẹ̀ ńlọ́wọ́ bí Àfọ̀njá. Àfọ̀njá ní baálẹ̀ kẹta. Táfọ̀njá náà sí pàpà wàá tún jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àfọ̀njá sì wà lára àwọn tí wọ́n jẹ rọ́yìn Basọ̀run Gáà tó náà ń jẹ́ níbẹ̀. Gbogbo ilé làwọn Fúlàní mọ̀ tẹ́ ń dọwọ́ bò, tẹ́ sì fẹ́ fi àlọ́ ba ìtàn wa jẹ́. Nígbà táwọn ọba pa ìtàn Fúlàní tá àtọwọ́ bọ̀ tán yín, ẹ wà lẹ́pàtàn wa, á sì láàmú wò. So orí àwọn tọkọ ìtàn ò pé àwọn ọmọ ẹ lọ wo oríkì àwọn Fúlàní, àwọn ẹ̀mí àyín nílọrin, wọ́n ń jẹ́ oríkì Ládẹrin o. Oríkì Ládẹrin kan náà wọ́n ń jẹ́ o, wọ́n sì ń jẹ́ Òpómúléró o. Sẹ́yìn lẹ́sẹ̀ sọ̀sọ́ pé píríìsì ti wà láàrin wọn, ìfẹ́ ti wà láàrin wọn. Ọ̀tọ̀ lọ̀rọ̀ ìtàn ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìtàn Ìlọrin. Ṣé àáfàá Álímì ló mú Islam wọlé Yorùbá?
Ṣé àfa Álímì lọ́kọ yín kí ó níwò? Àwọn àfọ òkè súnà ńkọ́? Abdulsalami ọmọ àfa Álímì, àwọn àfa àgbà wa tó jẹ́ràn Yorùbá àtàwọn tápà, àwọn Gàmbàrí tí ń bẹ láàrin wọn, ìpakúpakọ́ ni Abdulsalami ọmọ Álímì pa wọ́n. Ẹ wá gbé ìdájọ́ kalẹ̀, Kéènì ó sì dákẹ́. Bẹ́ẹ̀ yóò bá jìnnà sẹ́tọ̀fà jìnnà nínú ìtàn, wọ́n ń dú àwọn èèyàn bí ẹ ń dú ẹran lọ́fà ni. Tí Ìbàdàn fi gbé ọlọ́fà wá lásán lẹ rò pé àwọn ọmọ Ọ̀fà pọ̀ ń bàdàn ni, lásán lẹ rò pé yàrá Ọ̀fà ń bẹ ń bàdàn ni, àbẹ́lẹ̀ ẹ̀mọ̀tàn. Ẹ wá ẹ fẹ́ sọ̀tàn ìlú, ẹ kò sẹ́ni tó nílẹ̀, ẹ a mọ̀ pé kò sẹ́ni tó nílẹ̀, jẹ́ wọ́n gbalé bàbá rẹ lọ́wọ́ rẹ, kúrò lé bàbá rẹ, kò sẹ́ni kò sẹ́ni tó nílẹ̀, jẹ́ wọ́n akọ fọ̀sẹ́ẹ̀lì síwájú lé bàbá rẹ, bóyá àwọn ọ̀ràn rẹ ọmọ bí wọ́n gan ọba máa wò mí. Àbà nínú òfin orílẹ̀-èdè, èèyàn ní nílẹ̀. Òfin Nàìjíríà, èèyàn ló nílẹ̀ lófin tiwa tá à ń lò Nàìjíríà. Tíjọba bá fẹ́ gbalẹ̀ gan, yóò lọ bá àwọn ẹbí, àwọn ìdílé tó nílẹ̀, a fẹ́ gbalẹ̀, wọ́n ó sì sanwó fún wọn. Tó bá sì wọ àwọn ìdílé bíbẹ́ ṣe ń ṣe lánàá, wọn á láà fún yín, ẹ máa lò ó. Wọ́n là á fún yín. Kẹ́ni a máa sọ pé kò sẹ́ni tó nílẹ̀, bóun ni kò sí sẹ́ni tó nílẹ̀ nínú òfin orílẹ̀-èdè wo? Ilé à ń ṣe máàpù, kéèyàn sì máa sọ̀rọ̀ tí ọ̀bá làákàyè mu. Ńlá ní máàpù kọ́ńtírì kọ̀ọ̀kan, la ní máàpù stéètì kọ̀ọ̀kan, la ní máàpù local government, la sì tó ń gba sí ọ̀fọ̀, là ń ṣe red copy lórí ilẹ̀ tá a bá rà, yálà ilẹ̀ tá a jogún ni, ńlá ń gélẹ̀. Kò sẹ́ni tó nílẹ̀. Ọlọ́run ló nílẹ̀, Ọlọ́run ló ní sánmà, ṣùgbọ́n àwọn kan lọ́lọ́run fi ta kókó rẹ̀.
Kí nǹkan mẹ́ta wà pẹ̀lú wọn, wọn ní máa para wọn. Ọlọ́run ò kó èèyàn síbi kan torí pé ẹ lọ́ọ́ máa para yín ọ̀fẹ́. Wọn ò ní máa kórìíra ara wọn, ká má bára wọn ṣọ̀rẹ́, wọn lè jọ gbé pọ̀. Ẹ̀yẹ làdúgbò bí, káwọn làdúgbò bí, tá a bá ní ìdí nǹkan bí, ká lọ bá yín, tẹ́lẹ̀ bá ní ìdí kẹ́ wá bá wa, kájọ máa gbé pọ̀, ká mọ̀ pé gbé pọ̀ wa ní àlàáfíà. Tẹ́lẹ̀ kan lọ dánú gbégbé, yóò sì máa dá wàhálà abẹ kojú. Ṣùgbọ́n tẹ́lẹ̀ kan fẹ́ lọ kọ́lé sí nìkan ní sí, yọmọ òkú ibo làwọn èèyàn ti ń kọ́lé sí, kọ́yìn kúrò nìkan lòun ó sì kíni lọ́wọ́ dàdó bẹ́ẹ̀. Ìpìlẹ̀ gbèsè ayé ni bẹ́ẹ̀ táwọn tó rí
Ìpìlẹ̀ kan, ìpìlẹ̀ kan, mufti Ìwò, ìpìlẹ̀ náà ní kẹ́nìkan lọ dánú gbógbé. Igbó ní ń di arére, arére ní ń di abà, abà ní ń di ìletò, ìletò ní ń dìlú, ìlú ní ń dìyàlú. Níjọ́ tí ànábì Ibrahim yóò mú ìyàwó rẹ̀ lọ sí Mẹ́kà, ẹ bá ń bi í léèrè, ta ló bá ń bẹ̀? Ó fò nìkan bẹ̀ ní sọ kó tó wá di ìlú ńlá lónìí. Ṣùgbọ́n pé tá a bá fẹ́ ṣàbòsí, a kàn máa sọ̀rọ̀ ni, a ní máa fi làákàyè dé tá a bá ń sọ.
Yẹ kẹ́ ẹ pa ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ọ̀kan fún yín. Ẹ tẹ́ ẹ máa ẹ especially ẹ̀yin olóòṣà, ẹ̀yin oníṣẹ̀ṣe, tẹ́ ẹ máa pàtàn orí ibú pé ilẹ̀ Yorùbá ni a sọ Ìlọrin di ìlú Yorùbá padà. Kí á ní Ìlọrin wà ṣẹ́ sọ fún mùsùlùmí ẹ̀kọ́ má jẹ́ mùsùlùmí. Tẹ́ ẹ bá tiẹ̀ sọ pé Ìlọrin gan ilẹ̀ Fúlàní, kílẹ̀ mi bọ́ bá jẹ́ ilẹ̀ Yorùbá, mùsùlùmí ni àwọn ará Ìlọrin, mùsùlùmí tí ń bẹ Ìlọrin, Yorùbá bẹ, mùsùlùmí ni wọ́n. Tẹ́lẹ̀ bọ́ bá ń bẹ́ ń bẹ́ ẹ̀ tó 10%.
Kò sẹ́ni tó jiyàn. Kò sẹ́ni tó jiyàn, wọ́n tó ti pa náà wáyé.
Kẹfẹ arú ìtàn òun, Islam máa unite ní ibi Islam dá sínú ìmọ̀ unite. Ìgbà tí ẹ bọ àwa ẹ ṣé ẹ mọ̀tán Yorùbá ni ìgbà tẹ̀yìn ẹlẹ́bọ ń darí Yorùbá, ogun là máa jà.
Ń gbọ́ yìí.
Ẹ mọ̀ ìgbà tí Ọ̀yọ́ tú ni Ọ̀yọ́ kẹfà rè. Kí lẹ fẹ́ proud lé lórí? Kí lẹ fẹ́ fi proud? Ọ̀yọ́ kẹfà rè, Ọ̀yọ́ máa tú ni. Ọ̀yọ́ kan ń bẹ tàbá ti kó Ògbómọ̀ṣọ́ ká tó dé lọrin, Ọ̀yọ́ kan ń bẹ ń bẹ, ó tú ni, orípa rẹ̀ sì mẹ́mẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Àlọ́yọ̀ tí Aláàfin wà lónìí, Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹfà ni, Ọ̀yọ́ tó tú kẹfà. Èmi gbà tẹ́ bọ́ wà ní tí Islam ò tí ì dé. Islam ló kó wọn jẹ nílọrin, wọn bá máa jà ńlọrin náà níbẹ̀ sí máa jà káàkiri.
Ìsìláàmù, nígbà ìsìláàmù òde, à ń bẹ lé elétò, àwọn bàbá wa ń jà, wọ́n ń parí ẹ̀. Kò sí orílẹ̀ kan. Muawiya Àti Sayyidina Ali, gbogbo alamọ tó ṣẹlẹ̀ nígbà àwọn ọmọ ànẹ́bì. Ẹ bá wa béèrè Usmanu, Umaru, Ali, ẹ bá ń béèrè kí ìjọba tó dọ́wọ́ Muawiya. A sì máa sọ̀rọ̀ tó bá yá, táwọn ìbá wa ń wú tàn ẹ́ jáde, ẹ ń bá pàtàn bàbá ń bàbá ń pakúpa, wọ́n pàtàn bàbá rẹ̀ náà ní pakúpa. Ṣé ń gbà iyùn? Ṣé ànábì ló ní pé tó tí ń bá lọ tẹ̀yìn sáábì mi, ẹ máa bára yín jà, ẹ máa jà sí páwà? Òun kálukú náà ní takàngbà agbára. Saudi Arabia ní lọ ń bọ́ǹbù Yemen lójoojúmọ́, tẹ́ ń pa àwọn èèyàn pakúpa ní Yemen. Ṣé mùsùlùmí kọ́ níbẹ̀ ní Yemen? Àwọn Taliban tí wọ́n ń di bọ́ǹbù mọ́ra ní Afghanistan, ṣé kèfèrí làwọn tẹ́ ń pa àwọn èèyàn pakúpa? Àwọn Boko Haram tí wọ́n ń da Nàìjíríà rú, ṣé kèfèrí wọ́n pera wọn àbí mùsùlùmí? Allahu Akbar kọ́ là ń gbọ́ lẹ́nu mùnáfìkì ara wọn. Kò sí orílẹ̀ ayé kan tí wọ́n ti jagun, kò sí ẹ̀yà kan tí wọ́n ti jagun, nínú ìdílé kan tí wọ́n ti jagun. Bí àgbà onímọ̀ kan bá lọ, ilé rẹ̀ á máa mì lẹ́yìn rẹ̀. Ẹnìkan tí nǹkan rẹ̀ ò ní mì, ẹ tí ó bá ní nǹkan kan fílẹ̀ lógún ẹnìkan pé ìyá ọmọ mi bá gbogbo tán, aṣọ kẹyìn náà ni ẹ máa jà sí ilé agboolé wa ní ẹkú mọ̀ pé mi kọ́ mo ní agboolé wa, wọ́n bí mi sí ibẹ̀, mo ti tọ́ yín, ibẹ̀ mo ti wò yín, ẹ máa jà sí àwọn ọmọ àbúrò mi, àwọn ọmọ ẹ̀gbọ́n mi, gbogbo wọ́n hàn yín lè mọ̀.
Islam ló unite wọn ní north. Islam ló sọ àwa di ẹni alálàáfíà nílùú wo.
Ìsìlámù unite wọn ní north. Mufti Ìlọrin, ẹ lọ wo ìtàn Kano, ní táwọn Fúlàní ṣe ní Kano nígbà wọ́n gba Kano, the first university tá a bá máa fi proud bá àwọn university tó ti pẹ́ láyé, àti tíra wọn o, àtàwọn àfa wọn o, gbogbo tíra tẹ mọ́lẹ̀ Yorùbá làwọn àfa ikọ̀, àti tíra àwọn àtàfà wọn o, àwọn Fúlàní dáná sun gbogbo wọn ní sẹ́lẹ̀ mọ́ nínú ìtàn Kano. Wọ́n tún wá ń kọ lẹ́tà. Usman Dan Fodio bàbá yín wá ń kọ lẹ́tà sí Shehu Borno bóun gbógun bọ̀, ìyún wá ń dá lóhùn pé ah, ilẹ̀ Ìsìláàmù ni wá ti ṣe Ìsìláàmù wa, Fúlàní máa ń gbalẹ̀ onílẹ̀ ni. Wọ́n sì wá ń kọ lẹ́tà, wọ́n sì lọ lóòótọ́, wọ́n pa àwọn èèyàn, wọn ò ṣàyàfi irú ìtẹ́ ṣe ní Kánò náà, wọn ò ṣàyàfi láàrin àwọn ọmọdé. Àwọn alábọ̀dé bíi irú ẹ̀yin báyìí sì máa ń lẹ̀dí àpò mọ́ wọn, tí sì máa ń pàpà jájó wọn lójú, torí wọ́n máa ń gbárù yín sẹ́gbẹ̀ẹ́ kan ní ẹrú yín, wọ́n máa fi irú yín ṣe. Wọ́n wá, wọ́n sì gbógun, wọ́n pa àwọn èèyàn ní Borno. Àwọn ará Borno sá, wọ́n sá wọgbó, wọ́n sá wọgbó dáadáa. Wọ́n wá lọ múlùú sínú igbó, wọ́n kóra wọn jọ. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà, ọdún keje, ọdún ńgbọ̀dọ̀ ọdún kẹjọ, àwọn Borno tí wọ́n ti train àwọn sọ́jà dáadáa, wọ́n wá ìrànlọ́wọ́ lọ káàkiri, wọ́n wá lọ jìnnàjìnnà, wọ́n kọ́ ọmọ ogun jọ, wọ́n padà wá, wọ́n sì pa gbogbo àwọn Fúlàní ń pakúpa. Irú tẹ rò pé ṣe ní Kánò, tẹ ṣe ní kinní kan Sókótó, lẹ rò pé ṣe ń bì, wọ́n lé wọn dànù ni wọ́n fi gba ìlú wọn padà Borno lọ́wọ́ wọn. Ṣé Ìsìláàmù ló ní kí Usman Dan Fodio lọ pa àwọn mùsùlùmí ní ìlú tí Ìsìláàmù ti wà kí wọ́n tó bí bàbá bàbá rẹ̀ kẹwàá, nígbà tí ìran Fúlàní kò tiẹ̀ tí mọ̀ jẹ́ ìran Fúlàní? Ṣé Ìsìláàmù ló ní kí Usman Dan Fodio kó dáná sun gbogbo àwọn àfáà àti yunifásitì Kano àti wọn tó tan náà wá padà àti gbogbo tírà wọn? Ṣé Ìsìláàmù nu? Ṣé Ìsìláàmù inú ẹ dáhùn. Ṣé Ìsìláàmù náà ló ní kí àwọn Fúlàní ó gba Ìlọrin lọ́wọ́ àwọn onílùú? Ẹmú tíra wá pé tó ní tá a fi gbàlú wọn ni pé wọn èé ṣe mùsùlùmí, ó yẹ gba ìlú wọn. Ṣé Ìsìláàmù nu? Àwọn Ísírẹ́lì gba Philistine lọ́wọ́ wa lónìí, à ń pariwo. Wọ́n sì pa gbogbo àwọn àfọ̀kẹ́ súnà, gbogbo àwọn tíra tí wọ́n ti kọ, gbogbo nǹkan tí wọ́n kó jọ, wọ́n dáná sun gbogbo ìtàn lẹ́yìn Yorùbá tí wọ́n kọ, wọ́n tó dáná sun bẹ̀ tí àwọn Fúlàní nù pé àwọn àgbà àfáàyín tí wọ́n ti lákọọ́lẹ̀ gbogbo ẹ̀ náà, wọ́n dáná sun lókè súnà lábẹ́ Sọlágbẹrú. Wọ́n pa Sọlágbẹrú, Abubakar Sọlágbẹrú. Ṣé Ìsìláàmù nù?
Torí nígbà tẹ bá ń sọ, tẹ bá ń báwọn èèyàn sọ̀rọ̀, ẹ gbà pé àwọn kan bẹ tó ṣe pé àwọn ọ̀jọ̀gbọ́n nínú ìtàn lẹ́ ń bá sọ̀rọ̀. Àwọn professor of history dẹ̀ ń gbọ́ káàkiri. Ẹ̀ ń sọ̀rọ̀ local, ọ̀rọ̀ tí ò wọ international. Ẹ jẹ́ jókòó tí kí oyin jẹ́ kẹ́ mọ́ káwọn ọmọ lálẹ́ fù bá ta sa.
Ṣe rí wọn, Olúwo aládé, wọ́n wá láti Ifẹ̀ ni wá sílùú Ìwó.
Ẹ ṣe pé Olúwo ló ń wà ní Àtàládé.
Àwọn ẹ̀ka náà bẹ̀ ń wò. Ìlà ọmọ Oòduà tó lọ bẹ̀, tó lọ jẹ ọba ń bẹ̀, ọba yẹn ńlá. Ibo lẹ fẹ́ pàtàn rẹ̀? Gbogbo ẹ tí ń bẹ ń Ìbàdàn, ó rìn lọ Ìbàdàn ni. Kò sí ìlú kan tó kálukú ó rìn lọ bẹ̀.
Ẹni tó ń bẹ nìbàdàn, gbogbo yín láti sọ tí Ìbàdàn, torí ẹ̀yìn alábọ̀dé ni wọ́n fi kírètì Ìbàdàn. Wọ́n lọ jagun láàrin ara wọn, ogun abẹ́lé tá a máa ń jà, ogun Òwu. Nígbà wọ́n ṣẹ́gun tán, wọ́n fi Ìbàdàn ṣe military base. Ìní wọ́n wá ronú láti enlarge agbára wọn, láti dáàbò bo ilẹ̀ wa lọ́wọ́ àwọn Fúlàní. Ìtàn tẹ́ ẹ tí ò yẹ kí n sọ, ẹ má jẹ́ ń sọ, ìsì sọ, torí pé táwọn èèyàn bá ń sọ̀rọ̀, tá a bá ń gbé gbogbo ọ̀rọ̀ mì, tọ́rọ̀ bá máa jáde, Ìwó kọ́ra àwọn tó kó bá wa nílẹ̀ Yorùbá tẹ̀fẹ́ gbọ́ lónìí nù. Ní ìlú Ìwó náà, wọ́n ti ránṣẹ́ sí àwọn Fúlàní pé kí wọ́n wá gbógun lọ Òṣogbo, tó fa ogun ọdún 1840. Tẹ́ ẹ̀ bá máa sí rí, tó sì kọ ọkọ lẹ́tà, ó fi Lárúbáwá kọ lẹ́tà sí Emir Ìlọrin wípé àyè wà láti wá gbé ogun lọ Òṣogbo kí Ìbàdàn tó dé, kí Ìbàdàn tó gba Òṣogbo lẹ̀, torí irú yìí náà ni kí Ìwó náà tó wá pàpà wá wà lábẹ́ Ìbàdàn, torí irú yìí náà ni. Ìdínú táwọn alágbára fi kóra wọn jọ sẹ́ẹ̀lẹ́ ẹ̀mọ̀tàn ipe Ìwó invite àwọn Fúlàní wá kó wọ́n wá gbógun wá jalè Yorùbá. Ìtàn tó fojú hàn ní tí ò rújú o, tẹ́rí ẹ sì ń bẹ o. Torí tá a bá ń dákẹ́, èmi ò fẹ́ máa sọ ìtàn tó ṣe pé tá a ti bò mọ́lẹ̀ ká máa wú, àmọ́ tàrífín bá ń pọ̀ jù, á máa sọ̀rọ̀ o. Wàláì, mo tún pe wàláì, àfi ìtàn ìlú tí n bá fẹ́ sọ, àfi tí n bá fẹ́ wú jáde. Ó tiẹ̀ yẹ gbogbo eégún kó lé ní lóko yangan, kìí ṣe pákọ̀kọ̀ ní òye ní lóko àgbàdo. Tẹ ẹ bá sì rẹ́ nìkan tí bá ń dìde, tí bá ń hùwà káyé, lọ́wọ́ ìpìlẹ̀ ìtàn máa tó rẹ̀ sọ. Àwọn bàbá wa, gbogbo àwọn àfáàlẹ̀ Yorùbá, torí ẹ̀ wọ́n fi dá rọ́bìtà lẹ̀, ká dá dúró, ká ṣera wa lọ́kan. Ẹ méje wọ́n fọ̀rọ̀ ẹ̀sìn dà wá láàmú. Tí wàhálà bá ṣẹlẹ̀, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin àfáà, ẹ bá àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ṣe, ẹ bá àwọn ọlọ́ba ṣe, ẹ bá àwọn kírísítẹ̀n ṣe, ẹ bá ìjọba ṣe, káyọ̀ lè rójú. Àwọn bàbá wo ò gọ̀, àwọn bàbá wo ò gọ̀. Títí ra bá dé sí Nàìjíríà, sílẹ̀ Yorùbá lónìí, bàbá wa ń lé amílíọ̀dé sọ́dọ̀ wọn tí wọ́n wàá pín káàkiri, wọn ò má bò sí bọ̀. Wọ́n ríra wọn pé Yorùbá làwọn, wọ́n ríra wọn pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá jà wọ́n lógún. Ó yẹ tó máa yanu lágbárí.
Ọ̀pọ̀lọpọ̀ sì máa ń wà tó lè wípé wọ́n máa ń bá yàn bẹ̀. Gbogbo àwọn tọ́lọ́ ń bá wa gbé sókè ń bẹ́, wọ́n máa gbé sókè lọ́dọ̀ ara rẹ̀ ni. Ọlọ́run ló gbé Aláàfin, ló ó gbé lékè lórí àwọn tó bá lọ́yọ̀ọ́, ló fi dàbí ẹgbẹ́ Aláàfin ló nílẹ̀. Ọlọ́run ló gbélé fún. Tí wọ́n bá tútọ̀ wò, ajẹ́ pé kí wọ́n ja Aláàfin lógun níbẹ̀ náà nù. Níbo láti fẹ́ rìn láì lórí àwọn àtòrí ibú tẹ̀ máa pa yìí tí ò sí ní ṣègùn?
Olúwo, kábíyèsí Olúwo, ṣé ń gbọ́rọ̀ lẹ́nu mufti yín? Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu mufti yín? Nígbà tí ọmọ tàn kọ́ mọ bí ìlú Ìwó gan ṣe jẹ́. Ìwó, ìlú Ìwó kò mọ bó ṣe jẹ́, kò mọ orí ilẹ̀ tí Ìwó wà. Ta ló ní? Aláàfin ló ní. Kí lorúkọ ẹ bá ń bí léèrè? Kí lorúkọ tẹ́ ń pe ẹkùn Ìwó nínú ẹkùn mẹ́rin Yorùbá Ọ̀yọ́? Bí Olúwo ṣe jẹ́ ọba aládé òun, obìnrin ni my lord rẹ̀ ní ọ̀lọ́kẹjọ rẹ̀ bá lọ́yọ̀ọ́. Anílànà nínú àwọn obìnrin láàfin ọ̀tá fún anílànà ìyákèrè láàfin Ọ̀yọ́. Olúwo ọba aládé ni, Asẹ́yìn ọba ni, baálẹ̀ là ń jẹ lÓgbómọ̀ṣọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn, tọ́rọ̀ bá ṣẹlẹ̀, òun ni wọ́n lọ kẹjọ bá, òun ni wọ́n ń jábọ̀ fún, òun ni wọ́n ń fọ̀rọ̀ lọ. Àwọn wọn wà lọ gbé bàbá sọ̀run àbí dàrẹ́tì sáláàfin Ọ̀yọ́.
Ẹ kẹrù pé nígbà tó pé pọ̀lọpọ̀ yín ọ̀mọ̀tàn ẹ̀ ṣe pé báà náà wọ́n tẹ̀sẹ̀ ń dénú ilẹ̀ láyé ẹjọ́ òun, ṣé bí Ilé Ifẹ̀ ṣe mọ náà lẹ́rù pọ́ mọ́? Mo rò pé ẹ̀gbẹ́ ètò ànákẹ́ tó ṣe prógámù lónìí. Ilé Ifẹ̀ tó fẹ̀ tó káfà gbogbo tá à ń pè ní gbogbo bí tá à ń pè ní South, South West, lọ́dẹ Cameroon, lọ́dẹ Congo, Ilé Ifẹ̀ lónìí. Tẹ́ ẹ dé Borno, gbogbo àlà Nàìjíríà, tẹ́ ẹ wá lọ dé díẹ̀ nínú àlà Mali, tọwọ́ Burkina Faso, Benin Republic, Togo, Kútọ́nù ní Benin Republic, tó wọ Ghana, tó sì wọ Ivory Coast, torí pé a pín Áfíríkà sí márùn-ún. Ọlọ́run ò tiẹ̀, Ọlọ́run ò ròyìn ìran tiwa, ìran tiwa ò tiẹ̀ fálù ìlà ń jọ lọ́pọlọ. Go to United States of America, kìí ṣerú ẹ̀yìn. Gbogbo àwọn best best of the best tó ń jẹ́ kí America, Canada ó develop lónìí, Nàìjíríà ni. Biden, Joe Biden, dókítà rẹ̀ ọmọ Nàìjíríà ni. Gbogbo àwọn top top military officer lamẹ́ríkà, Nàìjíríà ni wọ́n. Àwọn engineer wọn, Nàìjíríà ni wọ́n. Tèmi náà là ń rí nílé ẹ̀ẹ́kẹ̀dé tẹ́ gbọ́ ni ọmọ school kan ó ṣe drone tó ń fò, ó ṣe mọ́tò, ó ṣe gbá kan ṣàwo kan. Ìbáwọn kan ti ṣe generator ńgbà kan tó ṣe pé wọ́n ní omi ní ó máa lò, ṣùgbọ́n gbà tíjọba wo ò fẹ́ kọ́rọ̀ yọ ọ̀sẹ̀, torí irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí tí wọ́n pa ẹni ní ọdún 1998 tó ṣe mọ́tò tó ń lomi. Àwọn kan láwọn àwọn fẹ́ invest lórí kíní program yìí, project tó dáa ni. Ibẹ̀ náà wọ́n ti fún májèlé jẹ. Èyí náà lọ Google ẹ̀, torí èyí náà mẹ́rin bá Google lẹ́ẹ̀kan, wọ́n ó débi tó ti ní káwa náà Google rẹ̀.
Èkó, tá a bá pàtẹ Èkó, àwọn ọmọ Èkó èjẹ gómìnà bí ọmọ Ọ̀ṣun, ọmọ gbá, ọmọ àwo kan ní máa lọ jẹ́.
Ṣé Èkó ìwá ṣẹlẹ̀? Ṣé Èkó èsèlẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá ní Èkó. Ìyí tó sì jẹ́ ó rí bẹ́ẹ̀, Èkó federal ní Èkó, federal capital ní tẹ́lẹ̀. Gbàjàbíàmílà ọmọ Èkó ni, tí ń jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní Nàìjíríà. Iyì ńlá kọ́, ògo ńlá kọ́. Àwọn tá ẹ̀ sì ń wí ibẹ̀ wọ́n ń bí wọ́n sí, tẹ́sí ìjọmọ Yorùbá. Ọmọ Yíbò àbáwọn Fúlàní bíi tiyín ni wọn ò lè rí nǹkan jẹ lẹ́kọ̀ọ́ ká gbà fún wọn lójú wa ti ń là. Torí pé kí ni, Èkó náà dàbí Ìbàdàn ni, irúwó ògìrì wá ní Ìbàdàn. Gbogbo àwa tí ìran wa bẹ́ẹ̀ ń Ìbàdàn ló ń kálukú mọ ìtàn ìran rẹ̀ lọ́mọ ibi tí ìran rẹ̀ ti wá, ṣùgbọ́n kò síbi tí wọ́n tú wa sí, ó tu Ifẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Èkó. Ibi tí wọ́n ń jẹ́ Èkó gangan lẹ́kọ̀ọ́ ní Lagos Island. Ọ̀tọ̀ ní Èkó, ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkó, ọ̀tọ̀ ní Èkó, ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Èkó ọba ìpínlẹ̀ Ògùn pààlà tó fi wá lọ ẹ̀ mọ iye kìlómítà tẹ́ kẹ̀kẹ́ tó lọ sí Island lọ́hùn. Àwọn Àwórì ń bẹ ń bẹ, àwọn Ìjẹ̀bú ń bẹ ń bẹ, àwọn Ègùn ń bẹ ń bẹ, báwọn ẹ̀yà ṣe lọ́nu, àwọn Ọlọ́fin ń bẹ ń bẹ.
Èkó bá fẹ́ pa ìtàn, ogun ó bẹ̀lẹ̀ lẹ́kọ̀ọ́. Ìlú wo, state wo ni wọ́n ti lè pàtàn ta ló nílẹ̀ tí wọ́n bá fẹ́ rí láì lórí ìtàn yẹn tí ogun ò ní bẹ́lẹ̀?
Kógún ò lè bẹ́ẹ̀lẹ̀. Tá a bá ti fẹ́ pàtàkì ta ló nílẹ̀, á wà padà, á fi ìtàn wa padà sí Òtù Ifẹ̀. Ilé Ifẹ̀ náà ni ilé wa, Ilé Ifẹ̀ náà ni ilé wa, olórí aládé ló ń bẹ nífẹ̀ẹ́. Ilé Ifẹ̀ náà ni ilé wa, adé àrè ń bẹ nífẹ̀ẹ́ wa, adé àrè ń bẹ nífẹ̀ẹ́ wa, ẹ jẹ́ ká lọ ké gbàjúre. Adé àrè ń bẹ nífẹ̀ẹ́ wa. Á wàá dá ìtàn wa padà sílé Ifẹ̀. Gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ dé Ghana, wọ́n gbà yí pé kò síbi méjì táwọn dá ìtàn wọn padà sí. Tẹ́ ẹ dé Congo, Ilé Ifẹ̀ náà ni. Tẹ́ ẹ dá àwọn èèyàn wa tẹ́ ń bẹ ní Brazil tẹ́ ń lé ní 80 million, Ilé Ifẹ̀ náà wọ́n dá tàn wọn padà sí. Ilé Ifẹ̀ là ń fìtàn wa padà sí. Tó ṣe pé èyí tó sì kéré jù nílẹ̀ tí Ilé Ifẹ̀ ń lò lónìí, a ti lo ohun tó tóbi, a sì ti lọ́lá tó tóbi.
Ìtàn wọ̀ dàrú torí pa mọ̀ pé a níbi méjì ń lọ fa ìṣẹ̀lẹ̀ ọdún 1903 tí mo ti sọ fún wa ní several times, tí Aláàfin ti ní kóyìnbó lọ Ilé-Ifẹ̀ fúnra rẹ̀, kó lọ fojú ara rẹ̀ rí tí ò rí rí. Tòrọ Aláàfin ló ti gbà pé lẹ́yìn Aláàfin kò tó sí nǹkan mọ́. Aláàfin ní nǹkan kú o, àwọn bàbá wa jọ̀ọ́nu nǹkan kù anílé lọ́ọ́ tù fẹ̀ nígbà náà lọ́tọ́ gẹ́gẹ́ délé Ifẹ̀ ẹ̀ lẹ́ o, mo fẹ́ rí bàbá wọn ò ní àwọn tó dé wojú ara wọn ò ní lọ fẹ́ rí sálàwá gan rí àbọ̀ sọ́ọ́dí gbogbo àwọn ọba tó ti ń pàdé mo ti sọ.
Ká gbà fún ẹni Ọlọ́run fẹ́ yàn lọ́ba nílọrin nù. Ẹ wá gbọ́ gbogbo ẹ̀ tẹ́ ẹ bá gbọ́ tán o. Yorùbá ò fi ìgbà kan jẹ ọba lórí ilẹ̀ Ìlọrin rí o.
Mi gbọ́.
Islam tó yé Álímì, tó yé ọmọ Álímì Abdulsalam làwọn fi ṣètò ọba, torí àwọn wòye pé ọ̀yẹ́ kí ìlú ọkàn wà lásán, ọ̀yẹ́ kọ́ bá wà.
Emir ni.
Àwọn ló sì kọ́kọ́ gbọ́n ọgbọ́n káyìn ọba nígbà wọn sì yin ọba òun.
Wọn ò yọba.
Gbogbo èèyàn pátá ló gbà fọba yẹn.
Wọn ò
Àwọn tí ń dìfẹ́ǹdì ọba Ìlọrin lónìí, torí Fúlàní lọ́ba Ìlọrin, àti ń dìfẹ́ǹdì ẹ̀ lónìí, àwọn ọmọ Yorùbá ni. Gbogbo àwọn àfa ìpátá, àwọn àfa Yorùbá.
Ìnà wọn ní pé wọn ò jọba rí nílọrin. Kò sẹ́ni tó sọ pé wọ́n jọba rí nílọrin. Baálẹ̀ ni wọ́n ń jẹ, kí wọ́n sì jẹ kàkàǹfù síbẹ̀. Wọ́n jẹ baálẹ̀ lẹ́ẹ̀mẹrin látòrí baálẹ̀ Àfọ̀njá di kàkàǹfù. Wọn ò jọba sí nílọrin. Emir ní sì ṣe ọba torí kò dádé. Nígbà tẹ́ ẹ̀dá kolúwo lólúwo, ọba aládé ni. Ẹni táwọn ó pè lọ́ba lọ́dọ̀ tiwa yóò ní adé, onírú adé téèyàn máa dé tẹ́ fi ń pè lọ́ba. Bíbàdàn wa ṣe tóbi tó tó gbòòrò tó, baálẹ̀ là ń jẹ ká tó gba adé. Ògbómọ̀ṣọ́, baálẹ̀ là ń jẹ ká tó gba adé. Òṣogbo, baálẹ̀ là ń jẹ ká tó gba adé. Tẹ́lómi bá ń pa ìtàn tí bá ń pa àlọ́, èmi ò tó máa wá pẹ̀lú ẹ̀rí ní o. Ìmọ̀ máwọn fọ́tò àwọn bàbá wa wá, àti tẹ́ fẹnu ara wọn wí fáwọn òyìnbó, àti tẹ́ ń bá wọn kọ sí láwọn ọba. Ọba míì bẹ tó pé nígbà ẹ bá rẹ̀ yìí kò tiẹ̀ dá màwá láìsẹ̀ só kọ yín fún pé bàbá yín ó kọ ilé yìí ní baálẹ̀ ni. Emir, oyè emir ikú fílẹ́ǹtò, oyè baálẹ̀ ni. Ẹlòmíì rò bóyá àfirídínkù emir. Ẹ jẹ́ wá jẹ́ kó yé yín. Ìtẹ́ ń pè ní emir ni pé olórí àwọn mùsùlùmí, olórí àwọn mùsùlùmí, olórí àwọn ẹ̀yà kan, amir, amirul muminin, olórí àwọn mùsùlùmí, aṣíwájú àwọn mùsùlùmí. Ẹ rí i pé kò kan ẹ tí ì bá ṣe mùsùlùmí. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, ọba àti mùsùlùmí o, àti kírísítẹ́nì o, àtẹlẹ́sìn ìbílẹ̀, ọba bá lórí wọn. Ṣùgbọ́n bí tá a bá ti wá ní amirul muminin, táwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà bá ń bẹ ń bẹ̀, yóò máa bá lórí tàwọn náà, yóò máa jó lórí fún wọn, yóò máa jó lórí fún àwọn kírísítẹ̀ tí bá ń bẹ ń bẹ̀, torí pé òní wọ́n yàn gẹ́gẹ́ bí olórí. Now, emir kì í wá ṣe oyè lọ́wọ́ àga jù nínú Islam. Sultan tún ju òun lọ. Sultan kan péré la ní ní Nàìjíríà, iná ní Sultan of Sokoto. Oníwàyẹn emir, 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 gbogbo àwọn ìlú kéékèèké kéékèèké, ìlú ọba àtòbí jù bẹ́ẹ̀ lọ, bí Kánò ṣe ríhun àti ìlú tó kéré, emir, emir àwọn yàn. Ìlú láfíà, emir láfíà, emir àwọn yàn fún wọn. Sultan náà, bó náà ṣe wá kàǹkà tóun, òun náà tó wá ń bẹ lábẹ́ khalifa, torí ńgbà tóun jẹ Sultan, Ottoman Empire sì ń bẹ, àwọn wọn lè authorize ẹ̀ láti jẹ́ Sultan. Ibẹ̀ ni wọ́n máa dáàbò padà fún nígbà tí ń bẹ ní Istanbul ní Turkey inú. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, a ní Ilé Ifẹ̀ tọjọba ńlá tó níyàdé, a sì ní àwọn ọba aládé láwọn orílẹ̀ ẹ̀yà. Ilẹ̀ Gbómìnà lọ́ba tiwọn, ilẹ̀ Ìjẹ̀bú ní, ilẹ̀ Ìjẹ̀ṣà ní, ilẹ̀ Èkìtì ní, ilẹ̀ àwọn Ìgbọ́n ní, Ìrẹsà ní, Ìgbóònà ní, Àkókó ní, Ẹ̀gbẹ́ ní, àwọn Yewa ní, Yorùbá ní, bókálukú níranran, àwọn Kétu ní, bókálukú níranran ṣe ní ọba aládé ńlá nù. Àwọn ọba aládé ńlá yìí náà, wọ́n tún wá máa láwọn ọba míì lábẹ́ wọn, táwọn náà tó jọba aládé láwọn ìlú míì. Àwọn ẹ̀yà ńlá kọ̀ọ̀kan yìí, wọ́n máa jẹ́ ìyá adé, ọmọ bẹ lọ́wọ́ wọn tí ọmọ jẹ́ kápítà. Àwọn ọba míì náà tó ń bẹ ní àárín wọn tó ṣe pé wọ́n jọ jẹ́ ẹgbẹ́, àmọ́ wọ́n gbà fún tó ṣe wípé lẹ́yìn yìí lọ́wọ́ á ka àwọn baálẹ̀.
Irú ipò àwọn baálẹ̀ ilẹ̀ emir wà. Ẹni ọba ṣé ọba ìkókóró kọ́ ni? Kèé pe emir Ìlọrin lọ́ba, ọmọ àáfàá ní máa ń pè, kèé pè lọ́ba. Tó ta ló dádé fún? Yorùbá ní í jọba, àbí ṣé ìran Fúlàní kan máa jọba? Emir ni, kèé sọba. Wọn èèjọba nílọrin. Emir kankan ètí ìjọba nílọrin, wọn ìjọba nílọrin. Emir ni wọ́n ń jẹ. Lẹ́yìn ìgbà tá a kúrò ní baálẹ̀ nílọrin, a bọ́ sí emir. Tẹ́ bá lọ wo àwọn Bọ̀rọ̀nù, wọ́n jẹ kí lorúkọ ẹ̀, máì, wọ́n jẹ búlálà, wọ́n jẹ dúnàmà, wọ́n ó tún kù kan kó tó wá bọ́ sórí ṣéwù Bọ̀ọ̀nù tí wọ́n ń jẹ. Bẹ́ẹ̀ náà ni tẹ́ bá lọ sóòtù Ifẹ̀, alo Olúfẹ̀, alo Ọlọ́fin, alo Ọwá, alo Àdìmúlà, ká tó wá máa lo Ọ̀ọ̀ni lónìí. Ṣùgbọ́n tí ọ̀gbìn títàn òye ebi ẹ báyìí, tẹ́ ẹ bá ń ṣe wá sí gbogbo ẹ̀yin àfà, mo máa ń káwọ́ gbéra bí àtọ̀ lé ni, yóò máa wọ̀ mí lórí torí pé sẹ́tọ̀ lọ́n fi ràn yín nù. Ṣùgbọ́n bí ìtàn tẹ́ bá lẹ́ fẹ́ bẹ́ sí tàn, ẹ bẹ́ padà.
Yorùbá ni wọ́n náà, wọ́n ọjà ará Ìlọrin ọ̀bára wọn jà. Ẹ̀yẹ lórí burúkú kan, ẹ wá bẹ̀rẹ̀ sí máa mú, ẹ bẹ̀rẹ̀ sí máa pa ìtàn tí ó da ìlú rú.
Ṣé ẹ gbọ́ àfà? Ẹ̀yin olórí burúkú kan, ẹ̀ ń pa ìtàn tí ó da ìlú rú lẹ́nu àfà. Àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ìtàn. Ọ̀yá o, ẹ wá gbọ́ ìtàn tí ó da ìlú rú o. Ẹ̀yin àwọn tẹ́ ẹ̀ ń gbèjà lórí ọ̀rọ̀ Ìlọrin, bàbá yìí dà? Ọ̀yá o, ẹ wá gbọ́ tàn o, ẹ wá gbọ́ tàn. Kì í ṣẹlẹ̀ tí mo ti gbé yẹn kù ni.
Bàbá ṣe Adam.
Adé ọ́fíìsì níjọ́ kan.
Wọ́n láwọn tẹ̀lé bàbá ṣe Adam táwọn àwọn dé ọ́fíìsì ńjọ́ kan. Wọ́n ní wọ́n àràkùnmọ̀lá.
Wí lákùnlákùn.
Wọ́n ní Abdulwahabi.
Bàbá wa di àpẹ́.
Wọ́n ní bàbá wa di àpẹ́.
Wọ́n ní tí Tí bàbá ńlá tí yín mú wá sí Ìlọrin àti tábà lè mú wá, èwo ló dáa jù?
Ó kì wọ́n délé nù.
Àràkùnmọ̀lá. Wọ́n ní Abdulwahabi. Èyí tí bàbá ńlá ti ń mú wá sí Ìlọrin tẹ́ńpẹ̀ láfàjá àtẹ̀yí tá a fà Álímì mú wá sí Ìlọrin, èwo ló dáa jù? Ọ̀rọ̀ ńlá ni o.
Ilé dáhùn.
Bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ yan ọmọ Àfọ̀njá ni wọ́n, ọmọ ìdí àpẹ ni wọ́n wá lọ kéwú. Ìgbà yẹn wọ́n wá ń wọ́nà láti parí aáwọ̀ tí ń bẹ láàrin àwọn ọmọ Àfọ̀njá àti àwọn ọmọ Àfáà Álímì, pé kí ìlú ọ̀sà kálàáfíà ọba lè wà, tọ́pọ̀lọpọ̀ ọmọ kálàáfíà ò lè wà. Wọ́n wá mú wọn lọ. Ẹ wá máa gbọ́ ọ̀rọ̀, ẹ gbọ́ ibi tí wọ́n parí ẹ̀ sí, torí tẹ́lẹ̀ yìí ọba ní apá kejì yóò ní torí ọ̀rọ̀ pọ̀ tá a fa ìsọ ní Mufti Ìwó. Ẹgbẹ́ ibi tó ti fi èpè balẹ̀ ńlọ́bàdé, ọ̀rọ̀ tó pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀ gan.
A sọ̀rọ̀ náà fún
Kí ó làwọn ké.
Àwa sọ̀rọ̀ náà fún bàbá ọba.
Bàbá Ìlọrin wa yìí.
Ọba ìlú Ìlọrin wa yìí. Ṣéwù.
Ẹ bá fún bàbá ní lílá fi mẹ́rin mẹ́rin, wọn ò sí lé, ọ wà ní Tọ́kì ní ìsìn ọlọmọdé sọ wọn dé lára sọ pé àkọ́bí wọn ní.
Bẹ́ẹ̀ àbọ̀.
Àtọ̀ àwọn ọmọ yìí. Bàbá wọn bá lù lọrin.
Bàbá ọba ìlú Ìlọrin.
Àwọn bàbá wa ní Gánmọ́.
Àwọn bàbá wa ní Gánmọ́.
Bàbá Sheikh Abdul Wahab.
Bàbá Sheikh Abdul Wahab.
Sì lílá fi mẹ́rin
Emir ẹ̀ ṣe ọba, ṣùgbọ́n torí pé àwọn Yorùbá, ẹni bá ti jó lórí ìlú, wọn ò fẹ́ pé emir ní baálẹ̀ ìlú Ìlọrin náà fi ń sọ pé ọba ìlú Ìlọrin. Emir ẹ̀ ṣe ọba. Ẹ bá ń béèrè pé ta ló gbádé fún emir o, ta ló dé emir Ìlọrin ládé? Emir Ìlọrin yìí ṣe ọba, torí èmi ò rí ibi tẹ́ ti ń dé adé lọ́dọ̀ wa. Baálẹ̀ ìdádé, baálẹ̀ ìdádé. A sì ráwọn ọba wa nígbà táwa ń jẹ́ baálẹ̀ ńbàdàn, Àbáàsì Alẹ́sìnlọ́yẹ̀ Okùn Ọlá láwà ní níní ń wé, Àmínú Adéọ̀yọ́ òun náà ń wé láwàní nígbà tí wọ́n ń bẹ ní baálẹ̀ ní Àbáàsì Okùn Ọlá, kó tó wá dorí baálẹ̀ tó dolúbàdàn.
Ọlọ́run tó mú bàbá wọn bá lù lọrin kó lé pẹ̀lú bísímìlà.
Ọlọ́run tó mú bàbá ọba ìlú Ìlọrin kó lé pẹ̀lú bísímìlá.
Ọlọ́run sábà dárí wọn wálé pẹ̀lú
Alhamdulilayi.
Oore tí wọn fi síbi
Oore tí wọn ò fi síbi tí wọ́n lọ. Ọlọ́run kó bá a sàlékún rẹ̀ fún wa.
Tí wọn fi sílẹ̀ lóore.
Èyí tí wọn ò fi sílé lóore.
Ọlọ́run jẹ́ kó wọn bá.
Ọlọ́run jẹ́ kó wọn bá.
Lílá fi mẹ́rin.
Lílá fi mẹ́rin mẹ́rin.
Àbáṣe máa sì lílá fi mẹ́rin mẹ́rin.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم
Ìfẹ́ ká farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ mi yìí o.
إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àmín.
Ẹ náà bàbá bí pé sẹ́yìn lọ́dà ni àbí náà lẹ́nu lọ.
Mi wá mi ò fèsì.
Wọn láwọn ò fèsì.
Ṣé ẹ gbọ́ nǹkan?
Títí fá.
Ìgbà wọ́n lọ sí àwọn kéwú láti ìdí àpẹ́, ọmọ Yemọja, òrìṣà Yemọja ni wọ́n ń ṣe nídìí àpẹ́ nílé Àfọ̀njá. Wọ́n wá ní káwọn lọ kéwú. Nígbà wọn wá kéwú, Sheikh Adam wá ń bi wọ́n léèrè pé ṣé ìtàn bàbá yín mú wá ló dáa fún wa ní o, àbí tí àfa Alimi mú wá? Sheikh Adam sì ti sọ, àwọn ò ṣàbòsí pé àwọn bàbá àwọn tó ní Ìlọrin ní àwọn ìdí àpẹ́, àwọn ọmọ Àfọ̀njá, bàbá ńlá wọn ní Ládẹrin tó tẹ Ìlọrin. Ìlànà wa ń béèrè lọ́wọ́ wọn pé ṣé èyí tí bàbá yín mú wá lọ́dà ni àbí ìta Álímì mú wá? Sẹ́mọ̀ pé ìgbà ìsìn ní gbogbo nǹkan. Bí ìsìláàmù ṣe dá lọ́dọ̀ tiwa ìní ò dá lọ́dọ̀ àwọn míì. Iná ṣe ń pa ìsìláàmù ní China. Tẹ́ ẹ bá lọ wọnú news lónìí, wọ́n tún gbógun ti ìsìláàmù ní India. Bó ṣe dá ń bì kan ìní ò dá ń bì kan. Ìwà àwọ̀ èèyàn náà sì ni ìwà àwọ̀ èèyàn ní ń ba ẹ̀sìn jẹ́. Ẹ máa gbọ́.
Bàbá aṣọ àdúrà fún mi.
Ìgbà tí bàbá wa dìgbà tí bàbá wa tá a ṣàdúrà fún yìí.
Dìgbà tí Bàbá ọba ti kú lọ́rin tèmi.
Bàbá wa ọba tìlú Ìlọrin tòní ṣéèwù.
Tí bàbá wa kàwé jọ ni pé tẹ̀kíbó sí ṣé o kì í gbọ́ sétí. Tẹ̀kíbó sí ṣé o kì í gbọ́ sétí o. Tẹ̀kíbó sí ṣé o kì í gbọ́ sétí. Ìlọrin ò ní bàjẹ́ o láì kò rẹ́ mọ́.
Ẹ̀kíbó sí ṣé o kì í gbọ́ sétí. Ẹ̀kíbó sí ṣé o kì í gbọ́ sétí. Ẹ̀kíbó sí ṣé o kì í gbọ́ sétí. Ìlọrin ò ní bàjẹ́ láyé Bùráìmà. Ẹ̀kíbó sí ṣé o kì í gbọ́ sétí.
Ìfẹ́ ká farabalẹ̀ gbáwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ wọn.
Ọ̀rọ̀ tí a pè yìí.
Bàbá wa ọba ìlú Ìlọrin Sheikh Ibrahim Sulu Gambari, wọ́n ní ọ̀rọ̀ dí àpẹ́ yìí
Ọba. Ó ti bẹ̀rẹ̀ láti bí 200 ọdún.
Ó ti bẹ̀rẹ̀ láti bí 200 ọdún.
Ṣé ń gbọ́ o?
Wá lórí oyè yìí.
Gàtá àti adéré oyè yìí.
À ń gbìyànjú kọ́rọ̀ náà yanjú.
Àwọn gbìyànjú kọ́rọ̀ náà yanjú.
Àmọ́ kì í
Mufti Ìwó tí ò mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ ilé gbogbo tá à ń sọ, 200 ọdún gbà wọ́n ti pa Àfọ̀njá tí wọ́n ti gba ìlú lọ́wọ́ onílùú, wàhálà wọn ò tán débi wípé lásìkò kan bẹ táwọn ọmọ Àfọ̀njá àtàwọn Yorùbá Ìlọrin borí tí wọ́n lé ẹ́míà kúrò nílọrin tí wọ́n lé lọ Ògbómọ̀ṣọ́.
Àmọ́ kì í tásìkò.
Wọ́n máa fẹ́ kọ́ lọ yanjú ẹ̀.
Ìwọ làwọn wá fẹ́ kó lọ lè yanjú rẹ̀ nísìnyí tí ń sàn bàbá wa Algamawi.
Mo ní láti jọ́ tèmi náà tí ń wálé mi ò dédé àpẹ.
Wọ́n ní látijọ́ táwọn náà ti ń wálé àwọn òdédé àpẹ́.
Wọ́n láwọn mọ̀.
Wọ́n láwọn mọ̀.
Mo ti rí Fúlàní, ara àwọn Fúlàní nù. Ẹ wo orúkọ tó lò, Ojúlówó Ọmọ Yorùbá TV, sójúlówó ọmọ Yorùbá lélẹ̀. Ẹ má fún lésì, ntọ́tọrọ fúnra rẹ̀ yóò rí, ntọ́tọrọ fúnra rẹ̀ yóò rí. Ẹ má fún lésì, kò tẹ̀ nídìí kẹ́ bá mi dá lóhùn. Ẹ rí i pé ara iṣẹ́ àwọn iṣẹ́ wọn nu, ara sí àwọn Fúlàní nù.
Ọ̀nà táwọn náà gbà mọ́ láti táwọn náà gbà mọ̀ táwọn ó gbà mọ̀ ànàkùnmọ̀lá, ọ̀nà táwọn ó gbà mọ̀ ọ̀nà 11 ni.
Àmọ́ nísìnyí àwọn fẹ́ kí n lọ.
Àmọ́ nísìnyí àwọn fẹ́ káwọn bàbá Gàmáwí kún ó lọ.
Tí bàbá bí mi tí mo fẹ́ bí wọn, èyí bí ẹ̀yin náà. Wọ́n ní kí ni bàbá ní tí Àfàjà mú wà lọ rè Iyèmọ̀já àti táfà tí mi gbé wá ìwọ ló dà.
Wọ́n láwọn wá dájú kọ bàbá Sulu Gambari, Shehu Ibrahim Sulu Gambari. Àwọn adájú kọ wọ́n pé tọ̀ ntí bàbá bí àwọn Sheikh Adam, àwọn wá dájú rẹ̀ kọ̀ ẹ̀yin náà pé àwọn fẹ́ bí yín nínú tí Àfọ̀njá mú wá tí ń ṣe Yemọja àti tí Shehu Alimi mú wá, èwo ló jura wọn lọ? Èwo ló dáa?
Torí bá dédé àpẹ tí mo fẹ́ bí wọn nù.
Wọ́n nítorí táwọn bá dédé àpẹ́ táwọn fẹ́ bí wọ́n nù.
Kọ́kọ́ wá bí ẹ̀yin náà nà.
Káwọn kọ́kọ́ bí yín káwọn tó máa lọ dé àpẹ́.
Adakẹ́.
Bàbá ọba tòní àwọn náà dákẹ́.
Tí ìbá ti ṣe sí ńlẹ̀, ẹ̀jẹ̀ ń lọ bí àwọn ọlọ́rọ̀.
Wọ́n ní tí ò bá ti ṣe é sí ńlẹ̀, ẹ jẹ́ káwọn lọ sí di àpẹ́, káwọn lọ lè bí wọ́n lọ́rọ̀.
Ṣé ẹ gbọ́ nǹkan?
Nínú àwọn
Oníyemọja ni wọ́n nídìí àpẹ́. Bàbá wa ẹ ti wá kéwú. Ṣé Ádámù bí wọ́n léèrè wípé ṣé èyí tí bàbá yín mú wá ló dáa jù ni àbí èyí tí àáfàá Álímì mú wá ló dáa jù? Àwọn ò lè sọ̀rọ̀. Bàbá yìí ní làákàyè púpọ̀, ọmọkọ Yorùbá ni. Nígbà wọ́n sì fẹ́ kálàáfíà ọ wà, wọ́n wá dọ́dọ̀ Emir Ìlọrin. Ìyí tí bàbá wa Sheikh Ádámù béèrè lèmi náà ó tó béèrè lọ́wọ́ yín náà. Ṣé èyí tí bàbá yín mú wá ló dáa ni àbí èyí táwọn bàbá wa mú wá? Àwọn náà tó dákẹ́. Tó táwọn bá ní táwọn bàbá wọn mú wá ni, èmi ọba mú báírò. Àwọn bàbá yín pa gbogbo àwọn àfọ òkè súnà, wọ́n pa wọ́n pakúpa, wọn ò ṣàyàfi láàrin ọmọdé láwọn tó ṣe pé mùsùlùmí ni wọ́n tó jẹ́ tí ó gbé wọn etí ṣe Fúlàní, ẹ pa wọ́n, ẹ gbalẹ̀ onílẹ̀, ẹ gboko olóko. Ṣùgbọ́n tó bá fẹ́ kálàáfíà ọ wà, èyí kọ́ lẹ́sẹ̀sẹ̀ sọ. Emir náà dákẹ́ torí pé ìgbégbé yìí tẹ́ fẹ́ kúlẹ̀ nísìnyí ṣẹṣẹ o. Emir náà dákẹ́ lórí ẹ̀ torí èèyàn máa ń lo ọ̀nà àlàáfíà, èèyàn máa ń lọ́nà àlàáfíà. Ẹ̀rí pé bàtọ́ sọ pé ní hùn tẹ́ bá mọ̀ pé fẹ́ ṣe, ẹ sọ fún àwọn aráàdí àpẹ́ kí wọ́n mọ̀ gbé Yemọja jáde. Tí wọ́n bá ń ṣe dọ́bà, wọ́n tún ń gbé Yemọja jáde. Dọ́bà tá ẹsẹ̀ bẹ̀rẹ̀ ńlọrin, àbí ṣé dọ́bà wà nínú Ìsìláàmù tó yẹn sọ pé tánẹ́bí ọba ti ṣe bídíà ni? Ṣùgbọ́n kò sí tó burú ká ní ayẹyẹ kan ká máa kóra wa jọ. Ẹni tí èso ọmọ Ìlọrin lọ Ìlọrin fún dọ́bà láti lọ wò ó pé ayẹyẹ yìí náà tó dáa. Ọmọ Ìlọrin náà ń lọ sójúde ọba níjẹ̀bú Òde, ayẹyẹ yìí náà tó dáa. Kí ni wọ́n ń ṣe lójúde ọba? Á ṣe wọ́n Gẹ̀ẹ́sì, wọ́n ṣe gbogbo ẹ̀, á máa sọ á sì jọ́ kejì ọdún, òǹkàlùkù ó ṣe bí ó ṣe ṣe wíì, òǹkàlùkù ìdàgbàsókè wo la lè mú báàlù, òǹkàlùkù ó tún padà. Ààrẹ odidi ààrẹ orílẹ̀-èdè lọ. Àbí dọ́bà ní ìsìn tẹ́ ń ṣe sọ́dún 5 ti kọjá lórí rẹ̀, gbó lábẹ́rẹ́ rẹ̀ àbọ̀ wà tẹ́lẹ̀. Bí bá ń bẹ tẹ́lẹ̀ níjọ́un, à ń ṣe é pé tá a bá ti ti kúrò ní yídì ká lọ sílé ọba ká lọ gẹ̀ẹ́sì ni, ó ti parẹ́ kí wọ́n tó jí padà.
Táwọn jọ lọ́njọ́ náà wọ́n wà ń bí.
Jọ́nà láṣù èjì ìrádàtúláì ọmọ afáwà mufti.
Wọ́n níjọ́ náà làwọn so ìjì ìrá ni wọ́n so
Ni wọ́n ní sọ ìyínlẹ̀ ìbò.
Níjọ́ náà ni wọ́n so ìjì Ìrádàtúláì ọmọ mufti.
Ní táwa wá wò náà.
Táwọn bá tí wọ́n wà ń bẹ́ẹ̀ tí wọ́n Kẹ́mi àlùbáríkà sí ẹ̀hẹ́n ànàkùnmùlọ.
Sẹ́yìn pé aburú díẹ̀ ń di àpò.
Wọ́n ní tí a sì mọ̀ pé àwọn burú díẹ̀ ń di àpẹ́.
Ẹ̀rí bàbá gẹ́rẹ́ rẹ̀ pé ìdí àpẹ́ lè ìdí àpẹ́ ọ̀gbàgbàkúgbà. Nígbà tí bàbá yẹn sọ máa lè.
Wọ́n ní tápà ní.
Bẹ́tà bá wá jẹ́ mùsùlùmí ní ká má lè sòótọ́.
Àwọn tó burú ju àwa yòókù lọ.
Wọ́n ní àwọn tí wọ́n burú ju àwọn yòókù lọ.
Ọlọ́sà ṣẹ̀ wọ́n lọ.
Ọlọ́run wá ṣẹ̀ wọ́n rọ̀.
Allah Akbar.
Ẹ̀yìn ìdí àpẹ́.
Ẹ̀yìn ìdí àpẹ́.
Tí ẹ mọ̀ wípé gbogbo tí wọ́n bá ti tẹ̀.
Gbogbo ìlú tí wọ́n bá ti tẹ̀.
Tọ́lọ́ bá gbé Kùránì débẹ̀.
Tọ́lọ́run bá ti gbé Kùránì débẹ̀.
Wọ́n gbàgbé ẹni tó tẹ̀.
Wọ́n gbàgbé ẹni tó tẹ̀lú ni.
Sáà níbi ló tẹ̀ Màdínà.
Sáà nẹ́bì ló tẹ Màdínà ni.
Ní sàmánú ọjọ́ náà ní bá bẹ̀rẹ̀ sí jẹ́rìí pé kódà Kàṣínà kódà kíní kan wọn kàn tọ̀.
Àwọn ọmọ ànábì ò sì gba Mẹ̀dínà.
Wọ́n ní chairman ọjọ́ náà ló bá bẹ̀rẹ̀ sí jẹ́rìí àwọn bàbá wa wípé kọ́dà Katsina, kọ́dà ìlú báyìí, kọ́dà ìlú báyìí, kọ́dà ìlú báyìí. Ìgbà tí Kùránì débẹ̀, wọ́n padà gbàgbé àwọn tí wọ́n tẹ̀bẹ̀ ni.
Ìní wọ́n pa àwọn onílùú nípakúpa lórí àbòsí.
Wọ́n tún dàgbà Àfọ̀njá pé àwọn ìdí àpẹ́ ẹ̀já dúpẹ́ fọlọ́run.
Wọ́n nígbà tí wọ́n gbé Kùránì délùú yìí tí wọ́n tún wá ń dákọ̀ Àfọ̀njá nídìí àpẹ́, ẹja dúpẹ́ fọlọ́run.
Ìjẹ́ fi ń dè wọ́n nù ara àtẹ̀tẹ̀ fi máa ń dè wọ́n nù o. Ẹja gbà kankan náà ni wá, gbogbo yìí ti lọ, wọn ò sì ju tọwọ́ tí wọ́n lẹ̀.
Ṣé ń lèmi ń lò lẹ́yìn odi tẹ fi ń gbórúkọ mi ni àbí ìtàfà ni?
Wọ́n ní béèrè bàbá níjọ́ náà, ìtumọ̀ rẹ̀ ni pé ìtàfọ̀njá mú wà ní sóhun làwọn bàbá wa Algamawi ń lò lẹ́yìn odi ni àbí ìtàfà Alimi gbé wa.
Ẹnu dáadáa tó ṣẹ́kù lára wa tẹ́ bá fi parun ẹjá gbà fún wọn.
Ẹnu dáadáa tó ṣẹ́kù lára wa tẹ́ ẹ̀ bá fi ó parun, ẹja gbà fún wọn o.
Wọ́n ní kí ni mo fẹ́?
Wọ́n ní kí làwọn fẹ́.
Ẹ bí mi ni pé kí lọ bá fẹ́.
Wọ́n ní ẹ̀ẹ́bì àwọn ni pé kí lọ́ba fẹ́.
Ọba ní tó bá di Àlàmísì ẹ̀yìn, tó bá di Monday ìjọ 5.
Ọba ní tó bá di Monday jọ́ 5.
Pé yíyẹ tí ń yẹ lọ́sọ̀dọ̀ àwọn kò ní yẹ mà péjọ 5 yẹn.
Yíyẹ tí ń yẹ lọ́sọ́dọ̀ àwọn kò ní yẹ̀ mọ́ níjọ́ 5 yẹn.
Níjọ́ Monday.
Níjọ́ Monday.
Ká yẹn yàn wá láti dé àpẹ.
Wọ́n yẹ̀yàn wá láti dí àpẹ́.
Kàn parí ọ̀rọ̀ yẹn kú.
Káwọn parí ọ̀rọ̀ náà kó kú. Allahu Akbar.
Àwa ní àwọn ní ìbéèrè márùn táwọn fẹ́ bí ọba.
Àwọn á ní àwọn níbèrè márùn-ún táwọn fẹ́ bí ọba ìlú Ìlọrin.
Ọba ní dà, ẹ béèrè o.
Àwọn á ní ó dáa, ẹ béèrè o.
Nínú márùn yìí tán bá fún ilé ọ̀kan, ẹ kọ́kọ́ gbà yẹn wálé.
Nínú márùn-ún ni tí wọ́n bá fún yín lẹ́yọ̀ kan, ẹ kọ́kọ́ gbà yẹn wálé.
Ẹ má ṣe àtakò.
Ẹ má ṣe àtakò.
Ọlá ni wọ́n wà.
Ipò ọlá ni wọ́n wà.
Àwọn fi béèrè márùn yẹn náà yẹn kọ̀ọ̀kan.
Wọ́n láwọn ó fi ìbéèrè márùn-ún ni àwọn ó fi rán èèyàn kọ̀ọ̀kan.
Àmọ́ kí mi náà dúró kí n má lè kú.
Wọ́n ní káwọn náà dúró káwọn méjì padà sékòó.
Mo ti ń bá ẹ dúró, tí ń bá ẹ mú yín lọ, mo kó yín lẹ́rù lọ ni.
Wọ́n ní táwọn bá fi lè dúró, táwọn bá fi lè mú yín lọ, àwọn kó yín lẹ́rú lọ bẹ̀nu.
Ẹ lọ fúnra yín.
Ẹ lọ fúnra yín.
Ẹni tó comment pé kò sí Yemọja, mo rò pé wọ́n gán gbọ́ táwọn ọmọ ìdí àpẹ́ ń sọ, èyí rò pé ọmọ Àfọ̀njá ni ọ́. Tó bá sì rú ọ lójú, èmi ó pe ìdí àpẹ́ ní ìṣe máa pe kinní mọ́ tanra rẹ̀. Yemọja sì ń bẹ́ ń di àpẹ́ di àárọ̀ aláàárọ̀ bí mo ṣe ń sọ. Àbí ṣé fídíò eléyìí ti pẹ́?
Yíwọ́.
Ẹ pè mí máa wálé.
Ẹ wá pe àwọn wálé.
Èèyàn márùn wá di 35.
Èèyàn márùn-ún wá di 35.
Lẹ́yìn pa burú díẹ̀ ní àbọ̀. Àwọn àdọ́hùn.
Àwọn adọ̀hùn.
Ọba wa fún ẹ ní ọtí yìí mu.
Ọba wá fún wọn ní ọtí yìí mu.
Yẹ wọn ń ríra tí ò ní máa ti ń ṣe mọ́.
Téèyàn ó máa ń ríra, téèyàn ò ní mọ téèyàn ṣe má, kì í ṣe pé wọ́n gbé ọtí sínú ike inú ìgò fún wọn o. Ọtí iyì, wọ́n da tí ń jẹ́ iyì àtàpálẹ̀ bò wọ́n.
Ọgbà àfà.
Anakumullah. Torí ẹlòmíì tí ó bá ń gbọ́ báyìí.
Yẹn máa gbọ́ máa ti fẹ́ gbọ́.
Anakumullah.
Ọlọ́run náà dákọ̀ kámúrò.
Ọlọ́run náà dákọ̀ ọtí.
Tó wọ́n sì mú látàyè náà.
Wọ́n sì mú látàrí náà.
Ẹ àwọn ní.
Ẹ máa wo ibi tí mo fẹ́ ká dìmú nínú ọ̀rọ̀ gbọ̀rọ̀ bá débẹ̀ o, tí mo fi lò ó tọ́rọ̀pọ̀lọpọ̀
Ó fún wọn ní iyì àti àpọ́nlé.
Àtẹ̀yìn tí mo fi wí ni.
Ẹ fi tàfà wí ni bàbá.
Anakumullah.
Alẹ́ fi wí ni.
Wọ́n ní ìgbà táwọn lọ́dọ̀ wọn, wọ́n ní pé Kẹ́hìndé àwọn ọmọ nílùú dé.
Gbà tí wọ́n dé bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n wà lọ́dọ̀ bàbá ọba ìlú Ìlọrin jọ́ náà, bàbá wa ní gbogbo yẹn dìde, àwọn ọmọ onílùú dé.
Gbogbo ẹ̀ bá parí.
Gbogbo ẹ bá parí. Gbólóhùn ẹyọ kan.
Mẹ́mbà di gòríbàtì ha máa sùn látàráhì.
Bọ́lá ṣe dá gbogbo ẹ̀ pọ̀ ni.
Bọ́lá ń ṣe dá gbogbo ẹ̀ pọ̀ nù.
Ṣé ẹ mọ̀ pé
Wọ́n á fi ọmọ fúnra wọn. Tó sọ̀rọ̀ ni.
Ṣéèwù.
Sáàdé ọ̀hún àní bá ọmọdé àpẹ́ àbádébí àní bá.
Wọ́n ní sí àdé ọ̀hún nílé bàbá wọn bàálù Ìlọrin àní bọ́mọdé àpẹ́ ni, àbí àwa dé ilé wa ní ilé wa ní Iyemọja sáwà dé nídìí àpẹ́.
Ọ̀dà bàbá kan jò nínú.
Ṣẹ̀gbọ́n nǹkan èyí tó dákọ̀ Yemọja padà pé aláwa ò Yemọja ní bẹ̀ lọ́wọ́. Ṣẹ̀bẹ́ yìí lẹ bèrè pé ṣé Yemọja ló dá ní àbí Ìsìláàmù?
Wọ́n ní bínú sáwọn bàbá wa. Káwọn lọ kí Àwọn wá sàbámà kíkí náà.
Mo sábà mà kìkì náà. Mo wá dọ́dọ̀ wọn.
Àwọn adọ́dọ̀ wọn.
Ẹ̀gbọ́n, kí ni mo ṣe?
Wọn láwọn ní kí ni mo ṣe?
Bọ́lá ti ṣe fún ọ tí wọ́n tó yìí.
Wọ́n ní bọ́lá ti ṣe fún ọdún ọtọ́ yìí.
Mi ò dákọ̀ Àfọ̀njá.
Ọ̀dàkọ̀ Àfọ̀njá.
Ṣe Yemọja.
Ọ̀ṣẹ́ Yemọja.
Ọ̀pọ̀lọpọ̀ Yemọja.
Ọ̀pọ̀lọwọ́ Yemọja.
Nígbà yín mà.
Ṣẹ̀gbọ́n nǹkan ẹ̀gbọ́n sọ wọ́n ní àwọn òpolówó Yemọja.
Sọ mí lè kí o.
Gbàtẹ́ yìí mọ̀ pé Yemọja wúlò, ẹ̀ ṣe jẹ́ ń ṣe tẹ́ ẹ fi sọ mí lè kéwú.
Ṣẹ̀rí nìsín báyìí, ẹ tó ní pé kò sí Yemọja nídìí àpẹ́ náà tó ń comment bó ní bàbá yìí ní pé ọ̀dà kọ Àfọ̀njá, ó sì dákọ̀ Yemọja.
Ní kíláàsì. Àpò nǹkan àtàkùn.
Owó táwọn mú dání táwọn fẹ́ fún wọn, àwọn ya kó nǹkan àwọn sápò.
Àwọn náà ṣe èyí kọ́lẹ̀ fún wọn tàwọn náà tẹ́lẹ̀.
Àwọn táwọn wá ní bàbá. Àwọn ló bẹ́ẹ̀.
Ìdílé yìí.
Ìdí eléyìí.
Kùránì ṣe ń tẹ̀yàn lè máa takò.
Kùránì ẹsẹ̀ téèyàn lè máa takò.
Ká gbà fọlọ́.
Àfi ká gbà fọlọ́run.
Gbogbo ìdílé méjèèjì náà.
Gbogbo ìdílé méjèèjì náà.
Àtìlé àgbà àti ilé.
Àtìdí àpẹ́ àti iléeṣẹ́ Álímì, ìkànkan náà ń gbogbo wa.
Nígbà Kúránì jọ sọ wá pé.
Kùránì ti jọ so wá pọ̀. Ọlọ́njọ́.
Wọ́n dàlú yìí
Má dàlú.
Nígbà tí sẹ́yìn náà gbọ́, nígbà tí àwọn ọmọ Àfọ̀njá dé sí ọ̀dọ̀ Emir Ìlọrin, gbogbo àwọn tí wọ́n ń bẹ ń bẹ̀, Emir Ìlọrin ní ẹ dìde, àwọn ọmọ onílùú dé, ẹ pọ́n wọn lé, àwọn ọmọ onílùú dé. Ní bàbá sọ pé wọ́n fún wọn ní ọtí mu, ọtí iyì tí wọ́n fi ní wọ́n fún wọn mu. Ẹ dìde, àwọn ọmọ onílùú dé. Léè tí emir náà sọ wípé tó àwọn ọmọ Àfọ̀njá, àwọn ni wọ́n ní ìlú. Ẹ̀yin tẹ́ ẹ wá fẹ́ kú, ẹ̀yin bẹ́lẹ́sẹ̀ káwọlẹ̀ wá ń gbé tànkítàn. Ọ̀rọ̀ tí Mufti Ìwó sọ́pọ̀, ó ti ẹ̀ka ṣe apá kejì ótù tá à ń bá bọ̀, ótù Ifẹ̀, ó yẹ ká ṣe lónìí, ṣùgbọ́n tó bá dọ̀la àmọ́ bá ṣe kìbọnú ara wọn. Ẹ rí i pé tòkan lọ láàárọ̀ náà tẹ́lẹ̀. Bí wọ́n bá ṣe ń gbé ìtàn wá láà máa fi ìtàn dáàbò bo ilẹ̀ wa. Èmi mọ bí ilẹ̀ wa dé o, mo sì mọ̀ pé gbogbo ìlú tó yí Ìlọrin po, ilẹ̀ Yorùbá ni. Gbogbo agboolé tí ń bẹ nílọrin ó lé ní 6,800 agboolé Yorùbá ló pọ̀ jù. Gbogbo tẹ́ fi lè tọ́ka Ìlọrin pátá, ilẹ̀ Yorùbá ni. Gbogbo ìlú òkè o, ìlú tó yí Ìlọrin po, wọ́n gbà pé Yorùbá làwọn. Gbogbo bí tẹ́ ń pè Ìlọrin lónìí tó fi lọ dé Ganmọ látojú orin rélùwé òun tó fi lọ, nígbà wọ́n ń ṣe ojú orin rélùwé, ṣé Ìlọrin wọ́n ń sanwó fún? Ṣé Ìlọrin wọ́n ń sanwó sí ńgbà náà? Ìbáwọn gbòmìnà wọ́n ń sanwó fún. Tẹ bá sì dé Ganmọ, ẹ̀rí ibi tí wọ́n kọ́ lè gbòmìnà sígbà wọ́n fẹ́ sí mọ́tò ní wọ́n ò fẹ́ kí wọ́n sì táwọn yẹn ni pé lórí ilẹ̀ wa sílẹ̀ Ìlọrin débì. Ṣùgbọ́n gbà wọ́n fẹ́ kí kápẹ́tọ̀ ọ̀pọ̀ ni wọ́n ṣe ń pe àwọn páàtì kan ní Ìlọrin ń bẹ̀. Gbogbo kinní yóò rújú, ṣùgbọ́n kò ní yẹ́lò mẹ́lòmí ọmọ rò pé à ń bù mọ́ ni, à ń ṣe gbàkẹsàwó ni, kò ní yẹ́lò míì. Mo kí o gbójúlówó ọmọ Yorùbá o, ẹni tó ṣe pé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn, orí wa ò ní burú, orí wa ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Tí wọ́n bá ti ń gbé wá, mo ti sọ fún yín, bí èèrànú yín bá sọ ìtàn sọkúsọ nílẹ̀ Yorùbá, yín ń fún lésì, pàápàá ìtàn Ìlọrin. Èèrànú yín tó bá sọ bá fi lè gbọ́, yín ń fèsì, torí pé ọ̀rọ̀ tó ti kú lọ, tó ti kú regbè, ẹ̀yin lẹ tó wúlẹ̀ o, ẹ sì gbé sí rẹ o. Ẹ sì tí gbọ́ nǹkan kan. Wọ́n sọ̀rọ̀ gan o, bíi 45 minutes àbí 48 minutes tí wọ́n fi sọ̀rọ̀ o. Ẹ sì gbọ́, ẹ gbọ́ yòókù, ẹ sì gbé sí rẹ̀. Kò sí ọ̀rọ̀ kan tí ì ní ṣàlàyé rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi sì so ní wótòwótò sákàn máa mọ mátàmọ́ mátàmọ́. Ìtàn wo ni ó yanjú rí tí èsì páwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n ń ṣiṣẹ́ lórí ìtàn? Ìtàn wo? Ẹ bá nítàn Yorùbá, àwọn ibi tí ó bá yanjú ẹ fílẹ̀, tó yanjú ẹ sì já sọ, ẹ já sọ. Bí ẹ gbájúmọ́, ẹ̀yin àáfàá wa, ẹ gbájúmọ́ ní tó yẹ kẹ́ ẹ gbájúmọ́. Ẹ ṣe wáàsí fún wa, ẹ sọ̀rọ̀ àlàáfíà. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ẹ fi ń lé àwọn èèyàn nínú ẹ̀sìn. Ẹ mọ̀yì àwọn èèyàn tó ń kúrò nínú Ìsìláàmù. Ẹ já mójú tó yẹ ká táwọn bàbá wa mójútó ọ̀rọ̀ àlàáfíà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú ọgbọ́n orí. Ọlọ́run ní ká pèpè pẹ̀lú làákàyè. Ẹ wo gbólóhùn tó jáde lẹ́nu Mufti Ìwó níbi tá a bá dé. Ọlọ́run ní ká pèpè pẹ̀lú làákàyè. Nígbà tí wàá ń bú Mufti Ìwó, wọ́n wàá máa bú gbogbo èèyàn wò, wọ́n wàá máa bú bàbá Wolúwo. Àwa la sì ń fà á. Ìtàn tá a bá mọ̀, ẹja béèrè. Ìtàn ṣe téèyàn forí rò. Kẹ́nìkan wá ní pé ẹ máa ń wá sí mi tí n bá ti sùn, ní máa ń wá sí mi lọ́pọlọ. Ẹ̀rí rẹ̀ dà tí fi ń wá sí ọlọ́pọlọ? Tó bá wá sí ọlọ́pọlọ lójú, ó lè rẹ́rìí rẹ̀ mú jáde níbi tójú ti làdé lẹ́nìkan wà á máa fi tàn kan tẹ́rùbà. Gbogbo ibi tí ń dà àwùjọ lónìí láyé lónìí, gbogbo ibi tí wọ́n ń dágbájé lórí, kìí ṣe bí táwọn ẹlẹ́sìn Islam wà ní ìyún ò tó ká mójútó. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Syria, ẹ wo tó ṣẹlẹ̀ ní Yemen, ẹ wo tó ṣẹlẹ̀ ní Iraq, ẹ wo tó ṣẹlẹ̀ ní ti Egypt tó tún, ẹ wo tó ṣẹlẹ̀ ní Libya, ẹ wo ti Afghanistan, ẹ wo Pakistan. Bọ́ǹbù ní sísun mára bí bọ́ǹbù ní lójoojúmọ́. Wọ́n lé gbogbo mùsùlùmí kúrò ní India, wọ́n ń pa wọ́n ń pa kópa. Ìyún ò tó mójútó.
Ọ̀rọ̀ tí ọ̀wá kàn yín lẹ̀ ń mójútó. Ààrẹ Laji Abbas lórúkọ tèmi o. Bẹ́ẹ̀ bá fẹ́ pè fún ìbéèrè àti àtìlẹ́yìn ìtàn Yorùbá, ẹ lè pè mí sórí +2348023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. Ẹ lè kàn sí mi lórí WhatsApp mi. Títí ìgbà tá a tó pàdé, èmi ọmọ ń sọ yí pé ejò kan ò ní rọ́ọ̀lù rèpè láyè kojú ire o.